Oopsie.
Hey, madam.
Ah, ẹ rà o.
Kó wa fẹ́rẹ̀ yìí.
Ẹ ṣeun.
Orúkọ tèmi ní Goriola.
Alright, Tinúọlá lorúkọ tèmi náà.
Kò ní kẹsàn orúkọ yín fún wa. Òdú ní ẹ̀ kí n ṣàmúlòkọ. A máa ń wo program lórí television.
Oh, really?
A máa ń gbọ́ lórí rédíò. I dey like gbogbo àwọn products yẹn gan. In fact, èmi like.
Ah, okay. Kí ni mo lè ṣe fún yín?
Pàtàkì ohun tí ó gbé mi wá sọ́dọ̀ yín lénìí, torí mo ti ń wá ààyè láti jẹ́ pé èmi àti yín àyíjọ wà báyìí kí n lè sọ ohun tó ń ṣe mí fún yín. Àìsàn ló ń ṣe mí.
Àìsàn. Ah, but ojú tí mò ń wò yìí kò jọ ojú ẹni tí àìsàn ń ṣe o.
Àìsàn tó ń ṣe mí ò ń ṣe pé ojú báyìí ló wà, àgọ́ ara ló ti ń bá mi jà.
Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Ẹ̀yin ẹ wá sí iléeṣẹ́ wa kí ẹ wá carry out àwọn test. By doing that, a máa rú àìsàn tó ń ṣe yín àti irú oògùn tí a lè fún yín láti lò sí.
Ṣé rí ohun tẹ́ sọ, ó yé mi. Àmọ́ oògùn tó máa tán àìsàn tó ń ṣe mí kò ń ṣe iléeṣẹ́ yín ló wà, ọwọ́ yín lòògùn yẹn wà.
Ọwọ́ mi. Ah, ẹ ní sùúrù o. Ṣé kìí ṣe wípé ẹ ní àrùn HIV?
No, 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 no.
Oh, okay.
Far from it. Far from it. Ṣé rí àìsàn tó ń ṣe mí, àìsàn ìfẹ́ ni.
Àìsàn ìfẹ́. Ah, ṣé àìsàn ìfẹ́ ló ń ṣe yín lẹ́dẹ̀ wá ń sọ̀rọ̀ lọ látàárọ̀? Ibi tí àìsàn ìfẹ́ bá ń ṣe yín sí, ẹ gbábẹ́ lọ kẹ́ lọ ṣàlàyé ara yín.
Ibẹ̀ náà ni mo wà yìí. Àti gbádùn mi, ọwọ́ yín ló wà.
Èmi.
Ẹ lè rò pé bóyá àkílẹ̀ ni yín sọ lẹ́nu yìí, kò sẹ́yìn ò rí mi rí. Gbogbo ìgbà tí mi bá ń rí yín lórí tẹlifíṣàn ni o, àbí tí mò ń gbóhùn yín lórí rédíò, ó máa ń dà pé bóyá ẹ̀gbẹ́ mi gangan lẹ wà. Ìgbà míì mi lè sùn àti jẹun máa ń dọ̀rùn láwọn àsìkò míì. Ohun tó ń ṣe mí yìí lágbára mi mọ̀ mi ṣe lè sọ ọ́. Àfi tó bá yẹ kí n kú lẹ́yìn ní fún mi lóògùn wọn.
Ah, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kẹ́ kú. Àmọ́ ẹ mọ̀ wípé ẹ̀yin ọkùnrin ẹ funny gan. Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ tó lẹ́ǹsìn tẹ́ ẹ sọ. Èèyàn mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́.
Ẹ lè sọ lóòótọ́, mi ò ní jiyàn ẹ̀. Àmọ́ wọ́n ní àìgbókèrè ká mọ dídùn ọbẹ̀, ìtọ́wò ló lè sọ.
Okay o. Máa sọ wípé ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ wò, àálẹ̀ wí bẹ́ẹ̀ kọ́. Kì í sọ̀rọ̀ pé ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Kó tó ń dùn mí ni pé ah ah, mi ìṣe ń rajà lọ́wọ́ yín náà. Báwo ni manager ṣe máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé onígbèsè ni mí? Ó ga o. Ara ò ní wọ̀fà mọ́ bí onígbọ̀wọ́. Abánikówó dání lára ni.
Rárá o, Mr. Ojúlárí. Orí òṣìṣẹ́ kankan lè wú títí ilé-iṣẹ́ kó sọ pé òun fẹ́ máa dá ọwọ́ wú. It's not possible. Ìlànà tí a gbé kalẹ̀ fún wọn ní ilé-iṣẹ́ náà gbọ́dọ̀ tẹ̀lé. Òfin tí a dẹ̀ ṣe fún wọn ni wípé ẹni tí ó bá kó owó dání nìkan kọ́kọ́ máa dá lóhùn kó tó máa dá àwọn alọ kábọ̀ lóhùn.
But ó yẹ kí ẹ máa consider wa tí a ti ń rajà lọ́dọ̀ yín ti pẹ́. Àwa customers tó dáa. Ẹ máa ro tiwa mọ́ tiyín náà náà. Ẹ wò nǹkan tẹ́mi fẹ́ kẹ́ ṣe fún mi lélẹ̀. Àwọn ọjà tí mo fẹ́ yẹn, ẹ bá mi get ẹ̀. Tẹ́ bá ti kó fún mi, èmi ṣèlérí pé màá san.
Okay. Ẹ̀yin náà ń ṣèyàn bẹ́ẹ̀. Excuse me, please. Yeah. Hello, Mr. Razak. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kó gbogbo ọjà tí Mr. Ojúlárí bá need fún wọn pátápátá. I know, I know. But right now, I need láti bend. Then ẹ bá mi sọ fún production manager pé kán increase volume production wọn by 8%. Okay? All right. Mr. Ojúlárí, mo ti bá yín yanjú ọ̀rọ̀ yín.
Madam, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ wò ó, kí ṣe pé ó wu àwa náà bẹ́ẹ̀. A kàn notice pé àwọn ọjà tí à ń tà láwìn ó ti pọ̀ jù. Léè tó ń pa company wa lára gan.
Bẹ́ẹ̀ni,
Ìdí nìyẹn tí a fi ṣe òfin yẹn.
bẹ́ẹ̀ni, ó yá wa náà, àwa náà ń ṣarungún tó tọ̀bẹ̀ bójú lu.
Mr. Ojúlárí. Òun náà ní pé ó ń wíjọ́ tí kì í mẹ́nu kúrò bọ̀rọ̀. Ẹ ṣáà kì í ṣòwò. Anyway, ajá lèmi o. Èmi ò kí ń gbàgbé olóore.
Ẹ̀yin náà, anything tí a bá fẹ́ ní company, mo ready àti ṣe fún yín.
Ó já sí wípé nǹkan kí nǹkan tí n bá need láti ọ̀dọ̀ yín wá, ẹ ṣe fún mi.
Yes, anything.
Ah, ó ga o. Ọjọ́ ti pẹ́ tí mo ti máa wá sí ibi iṣẹ́ yín, máa ń pàdé yín lẹ́ẹ̀kọ̀kan torí ẹ̀yin ò sí around ní gbogbo ìgbà. Àmọ́ mo ti ń wò pé ńjọ́ kan màá ní opportunity àti béèrè nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yeah, really? What's that?
Ẹ wo, favour ńlá ni. Tí n bá délé ńgbà míì, tí n bá jókòó rò, ìbànújẹ́ ọkàn máa ń bà mí. Ìròbìnújẹ́ ọkàn tó le ó máa ń bà mí. Ọkàn mi ò ń pé, mi ò lè ronú dáadáa pé nǹkan tó máa fa ìlọsíwájú ní ìgbésí ayé mi, tó máa jẹ́ kí n ga ju àwọn ọ̀tá lọ, tí wọ́n ní máa rí ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ni pé báwo ló ṣe ṣe báyìí tí arákùnrin kan wà báyìí.
Mr. Ojulari, ẹ sọ ọjà tẹ́ bá fẹ́, à kó fún yín. I don't even care about the quantity. Màá kó fún yín.
Ẹ wò, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò ṣe quantify. Ìbá wù mí kí ẹ lè ràn mí lọ́wọ́ kí ìgbésí ayé mi lè ní àtúnṣe. Torí nǹkan tí mò ń wá yìí tí ò bá sí ní ìgbésí ayé mi, òfo.
Ẹ jọ̀ọ́, suspense yìí ti pọ̀ jù. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé mi.
Ẹ wò, kí ìgbéga yìí kó lè múnádóko, kí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí mi kó lè bá ìbànújẹ́ lọ, kó bá ayọ̀ dé. Ìbá wù mí kí ẹ jẹ́ ìyá ọmọ mi, kẹ́ fẹ́ mi kí èmi àti yín wà báyìí títí láéláé.
Hmm?
Lọ́rọ̀ kan, mo fẹ́ ká fẹ́ra.
Mr. Ojulari,
Yes.
ká sọ wípé nǹkan bí oṣù kan sẹ́yìn lẹ ti sọ gbogbo ọ̀rọ̀ yìí kalẹ̀ fún mi. Ó possible kó ṣeé ṣe. But right now, I'm not searching. Mm-hmm. Èmi ti máa ń rí yín náà tẹ́ bá ti wá sí company gẹ́gẹ́ bí akíkanjú ọkùnrin tí ẹ pé mo dẹ̀ like yín. But culture wa kò permit obìnrin láti toast ọkùnrin. Ẹ mọ advice tèmi máa fún yín. When next tẹ́ bá rí obìnrin tẹ́ like, ẹ go after her. Kẹ́ sọ mind yín fún. Ó ṣeé ṣe kó like yín. Ó dẹ̀ ṣeé ṣe náà kó má like yín. But lọ́kàn ara yín, ẹ mọ̀ pé ẹ ti sọ ẹ̀dùn ọkàn yín fún. But me, mm-mm.
Ah, ah. Please, never say never. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹni tí èèyàn bá pàdé ní just a month ago, kò tí ì lè finalize lórí ẹ̀. Èmi náà tí ẹ bá fi mí sẹ́gbẹ̀ẹ́, tẹ fòun sẹ́gbẹ̀ẹ́, tẹ ń bá wa lọ bẹ́ẹ̀, at the end of the day, ẹ wo bí tẹ máa sùn sí finally.
Mr. Ojulari, òrìṣà jẹ́ ń pé méjì obìnrin ni mo gbọ́ pé kí n dénú o. Èmi ò gbọ́ tọkùnrin rí o.
Òwe ayé ọjọ́ nìyẹn. Ó ṣe kò sí nǹkan tí ojú ò rí rí.
Ọkùnrin méjì.
Bẹ́ẹ̀ ni. Ẹ wò ṣe, ẹ wò ṣe, ẹ kàn rò bẹ́ẹ̀ dé sí.
Ah! Ìwọ Ọlọ́run, jọ̀wọ́ wá kọ́ mi mọ̀ ṣe. Àbí ta ni mo fẹ́ fẹ́? Ta ni mo fẹ́ fi sílẹ̀? Ṣé Goriola ni àbí Ojúlárí? Àwọn méjèèjì ni wọ́n dùn wò lọ́mọkùnrin. Ìdúró wọn dùn wò. Bẹ́ẹ̀ sì ni ìkankan nínú wọn ò rọ́jú mú ọwọ́. Ń jẹ́ rínú wọn. Gbogbo ìdánwò tí mo dẹ̀ ṣe fáwọn méjèèjì ni wọ́n yege. Wọn pẹ̀lú obìnrin míì rí. Tí mo bá tiẹ̀ ní kí n mú kan nínú wọn, ẹnu wo ni mo fẹ́ fi sọ fún kejì wípé mi ò ṣe mọ́? Ọlọ́run, dákun má má ṣòro ẹ̀dẹ́ fún mi. Kí n má wá tó kó òrókòdó kòrókòdó.
Ẹ kú kalẹ̀.
Mm-hmm.
Àti bàbá ilé àti bàbá wo. Ṣé ẹ̀yin náà rí i pé ibi tí ò bá sí ìfẹ́ láyé ò gbà? Tá a bá lè máa continue bá a ṣe ń ṣe yìí, mo mean pé tí ò sí gbọ́nmi sí omi ò tó. Tí ẹ̀yin méjèèjì ò dẹ̀ ríra yín gẹ́gẹ́ bí orogún inú ilé yìí, ẹ rí wípé gbogbo nǹkan á máa lọ ní ṣísẹ̀ntẹ̀lé. Ẹ dẹ̀ mọ̀ pé obìnrin ni mí. Ẹ ní láti fi mí lọ́kàn balẹ̀ kí n lè pẹ́ fún ẹ̀yin méjèèjì.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ darling, sorry, pẹ̀lẹ́.
Ata ata.
Ata, ojú, ah! Jọba mi já, bá mi já, bá mi já. Sorry darling, ṣé lè ní? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ dẹ̀. Ṣé kí n bomi wá ni?
Rọra.
Mo gbọ́rọ̀ yẹn dáadáa. Kan tí èmi náà máa ń sọ fún ojú ayé yẹn pé kò yẹ kí a máa bára wa jà, torí A kò gbọdọ̀ máa ja B níyàn. N tó bá ń ṣe A, ó yẹ kó mọ̀ ṣe B náà ni. Ṣùgbọ́n àwa náà ní jà.
Ah, kí ló tiẹ̀ fẹ́ fàjà? Ẹ olórí wa ni Tinú kò roko sápá kan, ó ń roko sọ́tùn, roko sósì, ó ń pín ibi tọlọ́fà mọ́jọ, ó ń pín fóun pín tèmi náà, kò sí wàhálà. So kí wàá ní wàhálà nínú pé àwọn ìbára wa jà, àti pé àwa láàárín àwa méjì náà, a kú ti mọ̀ pé ibi orí dá wa sí rèé. Kí ló fẹ́ fàjà láàárín wa? Kò sí wàhálà. Ọlọ́run á jẹ́ ká pẹ́ fúnra wa ní àdúrà tó yẹ ká máa gbà.
Mo appreciate ẹ̀yin méjèèjì gan ni. I love you, darling.
I love you too, baby.
I love you, my baby.
I love you. Deborah!
Gori, báwo ni ibi iṣẹ́ yín lè ní?
Sori tabaníkà àwọn tó ń lead, tó ń top chart, wọn ò ní hours tó máa fi ń ṣiṣẹ́. Àṣekúdúrókú bẹ́ẹ̀ máa kú ni. Kó tó ṣe máa tètè kú nìyẹn. Serious. Ó dùn ọ̀rẹ́ pàánù náà wà pọ̀ lé wọn. Ṣètò àná àṣekúdórógbó ni. Wọn náà ṣàǹkan tó pọ̀ ìmọ̀ máa fi ń dínkù nìyẹn tó wọn kì í tọ́jú tó máa fi ń gẹ̀rà bẹ́ẹ̀ tá a máa ń ṣàánú wọn. Á sì tún wọ́n sinmi ní. Bí iṣẹ́ tiwa náà ṣe fẹ́ ó fẹ́ pọ̀wọ́ lé wọn ni, bọ̀ èmi máa sinmi ń tèmi. Ó bá nǹkan táwọn bá ya fojú mi kàn lé ní. Àwọn táwọn àjà lọ́wọ́ ẹ̀, báwọn tó fojú mi kàn lé ní. Wàá pọ̀ kíjì pa òṣàwọ̀.
But kí ló ṣàwọn?
Kí ni ò ní ṣe wọ́n? Wọ́n fẹ́ fowó kún owó ọjà náà ni. Àbí? Ǹjẹ́ jẹ́ kó máa yẹ pé àkókò déédéé kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tọ́rọ̀ àná máa di bá mi, ó jẹ́ ká ní àjọsọ pé kí o, this is our agreement. Ká fi bá wọn sọ̀rọ̀ pé báyìí báyìí nìkan ṣe máa rí o. Wọ́n dá ságídí pẹ̀lú mi ni, kágídí bulẹ̀ ni.
Bó kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ṣé ojoojúmọ́ ni raw food máa máa gbówó lórí ni?
Sincerely, sincerely, sincerely. Tí wọ́n bá ní kéèyàn tẹ́tí sí àlàyé tó ṣe, wọ́n ní point. Yeah, because nígbà tó bá ń fowó gọbọi rẹ́ǹtì tractor, owó ńlá ni. Tá máa gbà wọn alágbàro náà, owó ńlá ni. Èyí fertilizer kẹ̀yẹ́ jẹ́ pé ìjọba máa fi ràn wọ́n lọ́wọ́ pé kí o, àánú là ń ṣe fún yín o. Owó ńlá ńlá náà ń tà fún wọn. Àwọn náà ṣá jèrè. So dẹ̀kẹ̀rẹ́ wọ́n ṣàwọ̀ pé kí o, kí la fẹ́ ṣe o, ẹ̀yẹ kọjá náà kó wọ́n sí ni. Tó bá ṣe láwọn tún gbé bọ̀ lẹ́kọ̀ọ́, àwọn ọlọ́pàá náà tún gba tiwọn lọ́nà, wọn á dá wọn dúró stop and start. Gbogbo nǹkan bẹ́ẹ̀ náà máa yẹ kọjá wọn.
Ẹ òótọ́ ló sọ. But ẹ̀yin náà lọ́wọ́n tẹ̀yin supply ọjà fún in bulk. Ẹ̀yin kọ́ ni retailers àbí consumers? Wholesaler ni, ó yẹ kó fún yín láàyè láti lè bá wọn sọ̀rọ̀ one on one.
Ẹ̀ ṣá trust, àfàlọ́ àfàbọ̀. At the end of the day náà, àgọ́ ló dé dì wọ́n gbẹ̀yìn.
Ojúlárí. Ṣé orí kankan sọ sí ọ̀rọ̀ tá a ti ń sọ̀rọ̀ látàárọ̀ ni? Àbàtà tiẹ̀ wá ta kété bẹ́ẹ̀ ni pé òun àti odò bára tán rárá.
Inú dídùn ló máa ń mórí yá náà. Ó, èmi fẹ́ lọ sùn. Tó ṣe kí a kó bá mi yàrá because mo lọ́rọ̀ tó fẹ́ bẹ́ẹ̀ sọ tó wá important, tó ṣe pàtàkì. Tó ṣí.
Wọ́n ló ń ṣe.
Ojúlárí kọ́ ni nǹkan ṣe. Ọkàn ẹ̀ ni nǹkan dà láàmú. Yes. Ìmọ̀tara ẹni nìkan òun ló ń bá ọkàn ẹ̀ jà.
Láti àárọ̀ tí mo ti lo ọ̀sẹ̀ mi tán lọ́dọ̀ ẹ̀ ló ti ń ṣe ojú símẹ̀símẹ̀ bí ìgbà tí ata bá kó sójú Fúlàní. Mo dẹ̀ ti jẹ́ kó yé wípé ikú ti gbọ́dọ̀ wà nílé tí a bá fẹ́ kíjà wà. That's why tó fi ń da ọlọ́gbọ́n látàárọ̀ pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ti jẹ́ kó yé wípé tí mi ò bá lo ọ̀sẹ̀ mi kan tán lọ́dọ̀ ẹ̀, pé mi ò ní ti ẹsẹ̀ bọnú yàrá ẹ̀. Torí tí àyà bá ń tiro, Ògúngbè náà á bẹ̀rẹ̀, torí àwọn méjèèjì ló gbọ́n.
Sọ̀rọ̀ mi ló mọ ọkùnrin ká gbọ́gbọ́ bí adìẹ tó jò pa. Ó wà fún ní gan. Orúkọ márùn yàn lóòótọ́. Ojú la rí ọ̀rọ̀ òde inú, orúkọ ló ń rò. Nítorí wàá ṣe, mo lè yọ aago yẹn síwájú. Kí n sọ one week every 2 weeks. Tó bá létí lẹ́gànná, máa gbọ́ ohun tí mò ń sọ mi yọ sọ, kò lè sí nǹkan tó lè ṣe.
Darling, darling, má ṣe bẹ́ẹ̀, má lágbára ẹ̀, ṣùgbọ́n. Okay. All right, darling. Ah, darling, mo ti miss ẹ gan.
Ah, mo miss jẹ lọ. This way.
Okay. This way.
This way.
This way.
This way.
This way.
This way.
Ẹ gbà mí náà. Kí ló ń ṣe Tinú tó ń ṣe báyìí náà? Kó má jẹ́ pé nǹkan tó sọ láàárọ̀ ẹ ló fẹ́ mú ṣe yẹn o. Odidi ọ̀sẹ̀ kan máa dá wa. Wọ́n á wà pẹ̀lú òpònú yẹn. Ah, mi ò lè gbà ọ́ láéláé. Ah, kí n tiẹ̀ máa gbàrú, kí n máa lájàgbẹ̀kọ̀, kí ṣe irú gorí ẹ̀ ló máa tọ́jú mi mọ́lẹ̀ nulẹ̀. Máa fi hàn pé èmi ni bàbá lé nulẹ̀. Bọ̀.
Ah, bí tí mo rà ń bẹ ṣe, mo fẹ́ mo set mood yẹn díẹ̀ díẹ̀.
Lóòótọ́.
Ah, alẹ́ ní alágbára. Gbàgbọ́ tí mo sọ fún ẹ. Kí ni bọ̀bọ́ yìí ń gbálẹ̀ kò fún torí Ọlọ́run? Ṣé kò ṣe wọ́n.
Darling, jẹ́ kí mi lọ yọjú sí i. Ṣé bó ṣe ń gbálẹ̀kùn yẹn, ó kàdà pé brain mi ló ti ń gbálẹ̀kùn ni.
Ah, Tinú, Tinú, ọ̀pálábá wájú kò mọ̀ lẹ́yìn ọ̀run. Ṣé bójú ṣe rí lélẹ́yìí tá a fi jọ bìlà bí dùn?
Kí ni ìwọ ọmọkùnrin fẹ́ gan-an? Mo ní kí ló fẹ́? Àṣé lóòótọ́ ni pé ojú kòkòrò tó wà lójú ọmọ ènìyàn kò sí nǹkan tó lè di àfiyẹ̀pẹ̀. Ah, nígbà tó jẹ́ pé aṣọ kan wà fẹ́yàn méjì, ó tún wá ní kó fún ẹ ní àbọ̀ tiẹ̀, ṣó fẹ́ kó tútù ló pa ni?
Ah, mi ò ní ó fún mi. Kó kàn yá mi látàlẹ́ títí dàárọ̀ ọ̀la ni ló bá tán.
Kò yá ẹ. Ṣé wọ́n lè gbàrú ẹ ni? Mo ní ṣé o lè gbàrú ẹ? Wọ́n lè wọ́n bílíkì wọ́n bìyà ẹ. Jẹ́ kí wọ́n jẹ́ kó yé ẹ. Ṣé tí ọ̀sẹ̀ kan ò bá pinnu lé, ò ní ní àǹfààní láti fi ọwọ́ kàn mí. Hug lásán ò tó bẹ́ẹ̀. Kí ló dé? Ṣé kápẹ́ńtà ni ó fẹ́ kàn mí pa ni?
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣe? Tinú,
Yes.
kí ló ṣe tó fojú o? Kí ló bá ẹ sọ? Kí ló ṣẹlẹ̀?
Bàbá yẹn kàn bá mood mi jẹ́ ni.
Ṣé o rí ń sìn? Mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní kí n má sọ̀rọ̀ fún wèrè tó ń ba múdù ìyàwó mi jẹ́ ní píríọ̀dì. Ṣé èyí ìlú ẹ̀kọ́ máa ba múdù ẹ jẹ́? Ẹ́ èmi mo ṣe máa gbé bad mood yẹn kúrò lára ẹ̀, máa gbé good mood wọbẹ̀, sọ máa bá rè wa lọ. Ókè díẹ̀. Ọkàn mi gbọgbẹ́, ọkàn ẹ̀ dẹ̀ máa gbọgbẹ́ ni. Ohun kùn mí torí òtútù ìfẹ́ mú mi.
Jọ, tí Goriola bá ti sùn lọ, kó yọ wá sí yàrá mi, kó tútù ìfẹ́ tó pa mí. Ẹ̀hún ló máa pa ẹ́. Tútù ìfẹ́ yẹn ló máa pa ẹ́, á ba yí ẹ̀jẹ̀ pátápátá.
Lórí fóònù mi náà.
Máa ba ayé ẹ̀jẹ̀ tí ò ní sàn mọ́ rárá rárá. Tinú tẹ̀ má bọ́dà ń tẹ̀ jẹ́rẹ̀. Àníṣe ọkọ̀ lálẹ́ bí a sọ́dọ̀là. Alẹ́ mo fẹ́ lajú mi lẹ́yìn fẹ́ di kerosene.
Ṣé ẹ̀rù ń bà ẹ́ pé tó bá sùn, èmi á yọ̀ lọ bá nínú yàrá ni?
Ó mọ̀, màá sùn kí n lè recover, kí n lè replenish. Nǹkan tí máa ń ṣe nìyẹn. Mi wàá lè sùn kó wá di pé ìwọ tẹ̀lé má yọ̀ lọ́nà bọ̀, kó wá wá kó wá wọ́ ẹ, kó wọ́ ẹ lọ nígbà tí n bá ti sùn. No, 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 má worry.
Ah! Tìbọn náà ti jó jù. Ah! Ó yẹ jà ṣe wa.
Tinú, ìwọ fèrè ilẹ̀, gbogbo ẹ̀ á di ọ̀la. Alẹ́ yìí o, mi sùn, ìwọ ṣá sùn, ìwọ lè sùn, mi ò sùn lẹ́mi.
Okay, mo fẹ́ lọ bathroom.
Ẹ lọ, òun náà bẹ́ẹ̀.
Títà.
Ó ṣe má fi nǹkan burúkú bá mi ṣeré. Ẹ́ agbèmí lẹ́mi gbóná.
Ó jowú.
Hey, mo tún gbé tuntun dé.
Ó tún gbé tuntun dé.
Mo gbára mi dé.
Ń gbára mi ìdí.
Èmi yọ̀ yí yọ̀ yí orí.
Ìwọ yọ yíyọ yí orin.
Èmi yọ̀ yí yọ̀ yí yọ̀ yí orí.
Yé.
Èmi yọ̀ yí yọ̀ yí orí.
Ó tún gbé tuntun dé.
Mo gbára mi dé.
Ó gbára mi ìdí.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ilé.
Ẹ̀ẹ́n.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ilé.
Yé yọ yíyọ yí orin yé.
Èmi yọ̀ yí yọ̀ gbẹgbẹgbẹgbẹgbẹ. Irọ́ lẹ pa.
Ọ̀dà kí ló tún gbé wá? Ó yá, jẹ́ kí n gbọ́.
Mẹ́wàá ń bẹ.
Kí ni ìṣẹ̀lẹ̀?
Ṣé ẹ fẹ́ gbọ́?
Kí ni?
Àánú yín mọ̀ ń ṣe mí.
Kí ló ṣe mí?
N bá ti rántí pé inú Dẹ́kun Mágolo lẹ̀ ń gbé. Àánú yín mọ̀ ń ṣe mí gan.
Ṣé mo wá wà nù òkété ni tí ń gbénu dẹ́kun máa gòlò tí bá ń ṣẹlẹ̀ gangan ó ní kó o sọ kí ló ṣẹlẹ̀ náà.
Ìròyìn ọ̀tá fojúbà. Ṣé tó bá ṣe pé inú Dẹ́kun Mágolo kọ́ lẹ wà? Ṣé kò yẹ kẹ́ ẹ mọ tí ń ṣẹlẹ̀ lálẹ́ àná?
Kí ló ṣẹlẹ̀?
Rẹ́rẹ́rún. Wàláì rẹ́rẹ́rún.
Wọ́n sọ náà, èmi náà sọ nígbà tí mo ti ń rẹ̀ ẹ̀fín, ó kọjá ẹ̀fín pé wọ́n ń dáná ilé ijó àbí.
Ilé yín ni ó jóná. Ẹ ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ ni àbí mọ́ ọ lọ?
Kí ni mo fẹ́ gbọ́? Ọ̀dàjọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ gbọ́ ọjọ́ jẹ́ sọ sí kí ni ìṣẹ̀lẹ̀ náà.
Bàbá lé. Sọ̀kí. Sọ̀kí. Sọ̀kí ọbálá.
Mo fẹ́ gbọ́, ṣé bígbà tó yẹn ju dòdò sínú kànga tó fẹ́ fa mi jáde àbí?
Oníṣekúṣe ni yín.
Èyí kí ni ìṣẹ̀lẹ̀? Kí ló bó ló ṣe dìjà náà? Bó ló ṣe dìjà?
Lálẹ́ àná mọ̀ ni mo ní wọlé kí n lọ rèé sùn. Alẹ́ àná sì ni ti bàbá wo. Nígbà tí bàbá lé ó bẹ̀rẹ̀ rẹ̀, wàhálà so ní ṣe tò ní ṣe tò. Nígbà tí mo sì rí i pé wàhálà ń ti pọ̀ ju ẹ̀mí tèmi lọ, mo yá wọnú yàrá mi lọ gbì, mo délẹ̀kùn mọ́rí ni. Ọlọ́run má jẹ́ ń dáràn kó máa lọ fi kanra mú mi. Mi ò ní jẹ́ ó kanra mú.
Ọ̀ wá rí nǹkan kan mọ́.
Èmi ò rí nǹkan kan mọ́.
Ò ní làákàyè rárá rárá, bí ti wulẹ̀ kó mú ní làákàyè rárá rárá rárá. Ah, èwo ni ròyìn ìdajì ní gbogbo tó sọ kalẹ̀ yìí tó jẹ́ pé ó ti tó part one and two fíìmù lẹ̀ kí nǹkan gbọ́ di end rẹ̀ lásán ni? Ṣé ọ̀wá amúríjù bá ń lọ?
Kí ló tún kù?
Kò dáa kéèyàn máa bá òpònú tó ọkọ̀ pọ̀ rárá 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 rárá. Kò yẹ kéèyàn máa bá òpònú tó pọ̀ rárá. Ah, lọ́dún gbogbo tó gbé wáyìí, kó o wo four disc fíìmù Yorùbá fíìmù gan, èèyàn gbọ́dọ̀ rí ìparí ẹ̀ bó ti wùlẹ̀ kó gùn tó. Bó ló ṣe fẹ́ gùn tó ọlọ́lọ́ tilẹ̀kùn mọ́rí kí wàá ní tó wàá gbé wá tó wàá gbé wá.
Mẹbí tó bá dọjọ́ mi, n ò ní wá mọ́.
Bó ló ṣe ni tó bá wà kó bá wà mọ́kọ́ mọ́ wà mọ́, tó bá wà mọ́kọ́ mọ́ wà mọ́ ẹ̀rí kí ni. Ah, bó nínú yóò ṣe máa dùn, ó ti ń sọ ọ lọ, ó ti ń sọ bọ̀, ó ti ń sọ lọ, ó ti ń sọ bọ̀, tí mo ti wò pé yóò kàn tiẹ̀ bá fíìmù débi ń ta mí o irun mi, dókítà mọ́ já rọra sí ń ta mí o irun mi, dókítà mọ́ já rọra sí mọ́ já pàdé mọ́ o, ìwọ lórí ibú yìí.
What's going on? Kí ló dé tí àwọn client wa ṣe pọ̀ tó ní reception bẹ́ẹ̀? By the way, ṣé màá fi Mr. Tokunbo Ọláòfẹ́ jáwòdì? Where is he?
He's on assignment to Abuja, ma.
On assignment?
Yes, ma.
Oh, okay. Tí Tokunbo bá tiẹ̀ sílé, ṣé ìwọ ò lè attend sí wọn ni?
Kò sí bí mo ṣe persuade wọn tó, ṣùgbọ́n ọkọ̀ wọn ní pé èèyàn gan làwọn fẹ́ rí. Bẹ́ẹ̀ ni, ma.
Wá, ṣé mo book appointment pẹ̀lú any one of them? Àbí ṣé wọ́n book appointment pẹ̀lú mi lẹ́nu?
Actually ma, kò sẹ́ni tó book appointment pẹ̀lú yín. Ṣùgbọ́n wọ́n fi àkékọ́rí pé ọ̀gá làwọn fẹ́ rí. A dẹ̀ fẹ́ ṣẹ̀wọ̀n, òun la fi ní kó dúró dè yín, má bínú ma.
So tí n bá travel, wọ́n á dúró dè mí àbí? Anyway, máa pọ́n wọlé lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Inú mi ń dùn gan-an ni.
Èmi náà inú mi dùn wáyé.
Ṣé mo ìjáde iṣẹ́ ọṣà kan jẹ́ kó kàn jẹ́ bíi pàjáwìrì, mo dẹ̀ láìkẹ́ bẹ́ẹ̀.
Ẹbí mi náà kọ̀ wá ní mi ti gbàgbé.
Èmi àti ẹ.
Ah, mo ló dà, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ojúlárí,
Ẹ ń bọ̀ ẹ ń lọ.
kí ló dé tó wọ àǹkó wa?
Kí ló tẹ̀yìn wà ń kó? Ń bọ̀ ló dà?
Anyway, sórí òde tá à ń lọ yìí, kò kàn ẹ́. Suddenly ni, kì í ṣe ọkọ tí mo plan fún.
Suddenly báwo? Tí kò bá wà sudden ẹ ní wọn kankan ẹ níjọ ṣàǹkó rà. Àwọ̀ tiẹ̀ lọ́tọ̀, òun náà àwọ̀ tiẹ̀ lọ́tọ̀ ní because ẹ̀ ń kánjú. But ilé yẹ plan ẹ̀ ni, ẹ ti plan ẹ̀, pre-planned arrangement ni. So kò possible kó sọ pé ó kàn ṣẹlẹ̀ suddenly. Ó gbóyìnbó kí nǹkan tó wà sudden àti nǹkan tó wà planned.
Mo ní kò kàn ẹ́, tó bá kàn ẹ́ màá pè ẹ́.
Báwo ni o ṣe ní kàn mí? In the first place, èmi ni bàbá lè tó yẹ kí n máa kọ́kọ́ bẹ jáde. Mo wá tún rò pé kí n má ṣe àdánìkan jẹ pé kárìnkápọ̀ yẹni yẹni wá ní òun nìkan ló máa tẹ̀lé lọ. For what? Ṣé kí n tó máa ṣe tó máa ta mí lára nìyẹn o, Tinúọlá, ó máa ta mí lára gan. O fi mí sí place mi nínú ilé as bàbá lé. Yes, ṣé jẹ́ kó máa mọ̀ pé èrìgì mi ló kọ́kọ́ mọ̀ kó tó mọ eyín ẹ̀ katakata.
Ok, ṣé bẹ́ẹ̀ méjèèjì ṣe jẹ́ sí mi? Ẹ̀tọ́ mi ni láti tó lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ kí kọ̀ọ̀kan má pàkan lọ́wọ́ lára.
Ò ṣe jẹ́ kó tiẹ̀ wá jẹ́ kó yé dáadáa, kò yé ẹni. Sórí èrìgì tiẹ̀ torí pàtàpàtà yẹn, òun ló ń jẹ́ kí akokoro wọnú eyín, òun ló ń kó bá eyín pẹ̀lú akokoro, èrìgì òṣìṣẹ́ yẹn ni.
À ní pẹ́ dé.
So lọ́rọ̀ kan, èmi ò bá mi lọ sí àbí?
No worry, next time ṣùgbọ́n.
Èmi next time.
Ẹ so èmi ò ń jìmídénú àní fiẹ́lẹ̀ tó ti ẹ̀ sìn kàn sọ fún mi kí ló fẹ́ kí n bá ẹ̀rà bọ̀.
Kìló àbúrò sẹ̀ǹtì ni ọkọ̀ diameter. Ó lè ro orí ahun wà.
Darling, oya oya.
Orí àwọn.
Let's go.
Orí àwọn.
Wọ́n á ro orí ahun fún ẹ.
Orí àwọn.
Ẹ máa lọ o. Mo wá wọṣọ for nothing àbí? Ok. Ẹ máa lọ o, ẹ máa lọ, kò sí wàhálà. Ẹ ríran o. Mo máa sọ fún yín pé ẹ máa ríran o, ẹ rò pé eré ni. Tẹ máa ríran. Tẹ máa ríran. Ó fẹ́ dé tán sí ẹ ríran o.
Dèbò.
Sá.
Báwo ni jọ? Wá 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 jọ.
Dáadáa ni.
Jọba mi gẹ̀ẹ́tù gbẹngbẹ̀ mi nísinsìnyí.
Wá mi dèbò. Aṣọ máa wọnú mi ni àbí kí ni ìtumọ̀ ẹ̀?
Rárá sà.
Mo fẹ́ ṣàmì jẹ ni. Wọ́n bá ń tẹ́bẹ̀tì mo fẹ́ rest.
Kí n lọ tẹ́ bẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ ni.
Wá mi, wá mi. Ṣé kò rẹ̀ ṣá?
Rárá sà.
Ààrẹ ya.
Bẹ́ẹ̀ni.
Òṣèré.
Rárá sà. Ah.
Ó dá ẹ lójú.
Bẹ́ẹ̀ni.
Now mo di ojú mi kí n tó là á báyìí, mo fẹ́ bá omi yẹn wájú mi.
Wá mi. Lọ bá ń tẹ́ bẹ́ẹ̀dì mo fẹ́ rest.
Ee.
Kan tí mo sọ bẹ́ẹ̀ ni kò ṣe o. Lọ tẹ́ bẹ́ẹ̀dì yẹn fún mi sìn kó tó rí jà mí tó ti yẹ.
Tí o bá kó omi tó wà yẹn, níbi tó wà yẹn, ilẹ̀ á ga jù ẹ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ee.
Goriola.
Ilẹ̀ á sì kí ni? Ilẹ̀ á ga jù ẹ lọ.
Wá náà Goriola. Kí ló máa ń ṣe náà? Ó ṣe jẹ́ ká sọ bí ayé ṣe rí fún ẹ kó mọ bó ṣe ń lọ. Kí wọ́n rò pé ó ń rọ̀ nínú ilé? So ìwọ mọ̀ pé parliamentary system ló ń rọ̀ nínú ilé.
In which case, ta ni wọ́n rò pé ó jẹ́ head of state? Ta ni o tún wá rò pé ó jẹ́ head of government nínú ilé?
Tó bá yí ẹsẹ̀ mbẹ̀ yẹn, àbí orí ẹ bọ́ sódì fún ẹni. Government student, má làágùn jìnnà ṣùgbọ́n sórí inú ilé yìí.
Ní sùúrù, kínní kan tí mo fẹ́ kó yé ẹ tí ò yé ẹ, mo ṣe wá gbà ń sìn pé kò lè yé ẹ. Màá wá tó fún ẹ ní ẹsẹ̀ sẹ́ǹsìn. Sórí, parliamentary system là ń rọ̀ nínú ilé yìí. Ìyàwó wa, òun ni head of state. Òun ló fi jẹ́ pé gbogbo àwọn ceremonial functions yẹn, òun ló ń handle ẹ̀. Èmi ojú la rí, èmi ni head of government. Kan tó já sí wí ni pé executive power tó wà nínú ilé yìí, èmi mo ní gbogbo ẹ̀. So anything tí bá sọ, kò yẹ kí wọ́n yiri ẹ̀, kò yẹ kí wọ́n argue rárá, o gbọ́dọ̀ gbà ní. So ìwọ, bí mo ṣe ń wọ yẹn, lọ tẹ́ bẹ́ẹ̀ fún mi, mo fẹ́ sùn.
Ó tó bẹ́ẹ̀.
Ah.
Màá nù ẹ ní àná, màá nù ẹ jù, màá nù ẹ jù. Mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ò jẹ́ ńlá tó fi cut mi. Ìtí òye ó pọ̀ jù ní tó yẹ lọ. Ṣé wọ́n pé inú ilé yìí, ẹni tó jẹ́ symbol of unity, òun ni Tinúọlá. Òun lè ló láṣẹ nínú ilé, lẹ́yìn anybody ò láṣẹ. Now, òun là ń gbọ́ sí lẹ́nu. So òun ló dúró gẹ́gẹ́ bí kíní o, president inú ilé yìí. Sọ̀rọ̀ mi ti yẹn sí. So lẹ́yìn ẹ̀ kò sí tún ní àṣẹ mọ́. Lẹ́yìn bí mi ṣe wà nínú ilé, tí mo ṣe wà nínú ilé yìí, òun náà sọ̀kan lẹ́nu. Now my friend, lọ bomi wá fún mi. Lọ bomi wá fún mi.
Lágbo tó bá síbi jáde, lọ tẹ́ bẹ́ẹ̀.
Lọ bomi wá fún mi.
O gbọ́dọ̀ ni.
Ẹ dákun, ẹ ní sùúrù.
Lọ bomi wá fún mi.
Lọ tẹ́ bẹ́ẹ̀ ni kò lọ tẹ́ o, tó bá lọ bomi o, tó bá lọ bomi wèrè kọ́kọ́ nígbè màmá jẹ́ sáwàdà.
Lọ bomi wá fún mi. Tí o bá tẹ́ bẹ́ẹ̀ ni oṣù kan nulẹ̀ yìí, tó o bá bomi fún mi tiẹ̀ parí sí ibà, ó parí pátápátá.
Tí o bá lọ bomi orí burúkú kan wá síbí, aha ẹ ní ọrùn ní ẹ tó fẹ́ mú ìwọ tó mú aha ẹ lọ́rùn gan.
Lọ bomi wá sí fún mi.
Ọmọ bá ẹ tó bá lọ tẹ́ bẹ́ẹ̀ fún mi nínú ilé wá irọ́ o.
Tánu, tánu, ah, bá mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé?
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́, sálàáfíà ni. Èwo ló ṣẹlẹ̀ ńlẹ́ sálàáfíà ni?
Ah, bá ti ń bi nínú Ọlọ́run ló yọ yín, Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló jẹ́ ẹ dé o.
Ọ̀rọ̀
Ẹ rà sà,
Ah,
ẹ kí ló dé dẹ́ ẹ sọnù ilé mi di ilé ẹyẹ ẹ̀gá tẹ́ bẹ̀rẹ̀ sí hó wọ́yọ̀wọ̀yọ̀, kí ló dé?
ah,
Ẹ jókòó.
ẹ jókòó sí yìí báyìí tú lélẹ́yìí.
bá mi, ẹ jókòó.
Ṣé ọ̀rẹ́ yìí? Ṣé ẹ kó àga wá láti ilé bàbá yín ni? Ń pé three seater, double seater. Ṣé ẹ gbá àpótí lọ́ngbẹ̀ẹ́ ń bọ̀ nù lé ni? Àbí dáadáa òsì wo lélẹ̀? Ṣé ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ bàbá yín lè gbé wá hàn? Dáadáa òsì. Ẹ jókòó. Kí ló dé tó di pé ẹ wá sọnù ilé tèmi di ilé ẹyẹ ẹ̀gá tẹ́ bẹ̀rẹ̀ sí hó gbàgbàgbà, kí ló dé?
Ẹ máa ṣeun bá mi, Ọlọ́run mọ̀ ní jẹ́ kí tiyín bàjẹ́ dáadáa, yín ò ní bú àjẹ́ o.
Má fi ẹ̀nà bá mi sọ̀rọ̀ kó sọ tó ṣẹlẹ̀ gangan kí n gbọ́ ni, kò ní sẹ́ni kó fi ọ́ ṣe.
Ẹ ṣeun, àwọn dádì sí wa ni.
Àwọn ọ̀nà dáadé sí, kí ló ṣẹlẹ̀?
Jẹ́jẹ́ mi mò ń lọ, mo fẹ́ lọ ra nǹkan tá a fi dáná o. Bí bàbá kékeré ṣe pè mí nù, wọ́n bá ní lọ bomi wá. Ìgbà tí mo sì ní kí n padà sẹ́yìn kí n lọ bomi wá, bí bàbá àgbà náà ṣe tún pè mí nù, wọ́n bá ní lọ lè tẹ̀ bẹ́ẹ̀.
Ewo ń bàbá ike, ewo ń bàbá àgbà.
Àwọn ni bàbá kékeré, àwọn bàbá àgbà.
Ṣé ìyá yín náà lọ sáàmì sí ẹ báwọn?
Àti rí inú bá mi ò bá ti ń pè wọ́n nu lẹ́nu o.
À ń gbọ́ o.
Nígbà tí mo sì ní lọ tẹ́ bẹ́ẹ̀dì, ṣé bí ń tá a mọ̀ ni pé àràbà ni bàbá, ẹni abálágbà ni bàbá. Mo bá ní lọ rèé tẹ́ bẹ́ẹ̀dì ọ̀hún o, kí n sì tẹ́ bẹ́ẹ̀dì tán kí n bomi fáwọn. Ah, wàláì bá mi, ẹ̀yin lọ́lọ́run fi ṣe gàrí tíra mi lónìí o. Wàláì, wọ́n pò mí nú pọ̀, wọ́n pò mí nú pọ̀, kódà jẹ̀díjẹ̀dí mú mi ní kíákíá bó ti rí nu o.
Ọ̀dà mi ti gbọ́, ẹ̀ dúró.
Sáà, àmì o, àmì, àmì, ah, àmì, àmì, àmì,
Ọ̀kadì ìdààmú ò ní jẹ́ tiẹ̀. Ojú ò ní tì ọ́. Ọ̀kadì láì. Ò ní ṣiṣẹ́ sí. Ní olórogún ṣe nínú wo lọ́mọ sí tó ń ṣe tiẹ̀.
ah, ẹ ṣeun.
Òun pé òǹgbẹ́ sì ń gbẹ mí, ṣé o mọ̀ pé òǹgbẹ́ sì ń gbẹ mí?
Ọmọ sí o, ọmọ sí o. Ẹ̀dọ́ ṣé ọmọ lẹ́yìn báyìí? Ṣé èèyàn ni yín? Atókùmọ̀pọ̀ àmọ̀nà ọ̀run má lọ nìyín o. Ẹ̀yin aláìlójútì bí ẹja kòtẹ́ nìyín tí wọ́n fi nu àìsí fòṣù mẹ́fà tí ò tún díjú. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ tọmọ ẹ sọ jáde ń gbòòrò ẹnu bí ṣe ń rùn létí, ojú sì ń gbà mí tì pé àkó kan gbẹ láàrin mi àti yín pé ẹjọ́ pé sọkùnrin lẹ́yìn ọkùnrin bá ń gẹ́ tí ń hewédú ẹ wá sọ̀rọ̀ ogún nínú ilé ọmọ tèmi. Ẹ wo bí ẹ jẹ́ sọ kíní kan fún yín o. Ṣé ẹ rí Tinú ọlá tẹ̀ ń wò ó?
Kòkò àmùtí gbogbo mọ̀lẹ́bí mu ni o. Kò gbọ́dọ̀ fọ́ o. Tí mo ti ẹ̀ ń sọ fún yín, kí mo ń sọ fún yín pé gbọ́dọ̀ fọ́. Torí pé rárá àdó òsì tẹ̀ ń ṣe kó wá ní pọ́nà wọlé báyìí, níbo lè yẹn fi ń ná tàtà kínú gbogbo orú wà tẹ̀ ń wí. Nígbà yìí gàrìwò gàrìwò méjì báyìí tẹ́ bá rí pé ẹ̀ ń dànù lérú, bọ́ọ̀lù ọmọ mi ò sí ní ná tàtà. Lẹ́sùn fẹ́ mú mi láìsí pààrọ̀ nìyí. Àrògán ń gbàdúrà fún wọn ó dìde. Ọ̀fẹ́ sùn láìsí kòkó tí wọ́n lọ tẹ́ ọ lẹ̀ ni. Ẹ tiẹ̀ dùn náà, ẹ wá, níbo ni olówó orí yín gan lọ?
Ara ṣe tinú. Ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́.
Ṣé ẹ ti ń ṣàgẹ̀ fún ọ lọ ńlá kọ́ mọ́ lórí?
Get what?
Wọ́ kí ni? Mo náà ti ń fún ọ lóúnjẹ ó ṣe wọ́. Ṣé tí ọba máa fún ọ lóúnjẹ, ọ̀ bá ṣe tó ń jẹ ṣe láàrin? Àbọ̀ òpó oúnjẹ fertilizer ara ni. Tí irun kún mọ́ ọ lórí, tí èèbá rí pé fún yín lóúnjẹ, tó ń ti rù sẹ́yìn pé ẹ dàbí ẹgbẹ́ Sòmálì àwọn ti kó yín wá, ẹ rí báyìí. Ẹ lè jà. Tí ọba tó ń jẹ náà ògbé a máa gbẹ̀yìn orun a máa kùn yẹn ni. Nǹkan méjèèjì yẹn débi bá pọ̀ mọ̀ pé nira lọ́jẹ́. Kí lẹ̀ ń bá ká? Tó pẹ̀ kí n gbọ́, mọ́mì. Àẹnu ẹ ń jẹnu ọjà dágbárí. Gbọ́ mọ́mì kí n gbọ́.
Mọ́mì.
Ẹ kí ni mọ́mì ṣe?
Mọ́mì lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́.
O tún lo owó fún un.
Ẹnìkan ni.
Ọ̀rẹ́ ọ ni. Ẹnìkan bí èèyàn mẹ́wàá ni.
Wọ́n lọ rí àwọn ọ̀rẹ́ wọn.
Má fi apá sọ, apá rẹ̀ gbọ́dọ̀ kú mi ọ wà, ẹnu ni o fi sọ fún mi. Ẹ
Wọ́n lọ rí àwọn ọ̀rẹ́ wọn.
tó bá ti dé, kẹ́ ẹ sọ pé mo ní kó fojú kàn mí. Ẹ gbọ́.
Gbọ́.
Ẹ lọ sílẹ̀kùn fún mi. Ẹ̀yin méjèèjì.
Lọ sílẹ̀kùn fún wọn.
Ẹ̀yin méjèèjì kẹ́ lọ sílẹ̀kùn fún mi lẹ́ẹ̀kan náà. Ẹ dìde pápọ̀ kẹ́ lọ sílẹ̀kùn fún mi. Ní dáadáa òsì tẹ́ ń bá ká. Ń bó lọ sí ẹ̀rẹ̀pọ̀ mọ́ra yọ.
A ti ṣe.
Ẹ pàdé padà. Kọ́wọ́ yín papọ̀ bẹ́lẹ̀ kan náà ni. Kí lẹ̀ ń bá ká? Ẹ dúró kí n dé bẹ̀kẹ́ tó sí. Kí lẹ̀ ń bá ká? Ẹ yẹ sí kí ojú tó bá fi lè wọ́n bá bá ẹ mẹ́wòó mi. Yá yí báyìí. Ẹ yẹ sí tán. Ẹ sí dáadáa àbí wọ́n san wájú wa bá yín lọ ni. Ẹ jàtijàti ò sí. Ẹ tilẹ̀kùn o.
Àwọn amúnibúni ẹran bí yẹ. Irú àwọn ló máa ń mú wọn bú ọ̀kọlà. Gbogbo ọpọlọ ẹ̀ bá abẹ́ bàtà ló wà. Ṣé àgbọ̀sọ bàbá ẹ̀ ni? Gbogbo ìyàwó tó ní àwọn náà ń jọba lórí ẹ̀. Àwọn máa ń nà ṣeré ni o.
Èmi mọ̀ ṣọmọ kí mo ti mọ̀ ṣáájú. Pé àwọn gbogbo àwọn ọmọ tó ń bí àwọn ìjára àbùkà bíi bìrà bìnà sí.
Rádaràdá rádaràdá rédèrèdè.
Rádaràda wọn ò lè tó lé.
Ọmọ tó máa ṣe ọjọ́ mi tó bá wá, a máa fi iná sẹ́nu bí ìtàpá ti gbogbo ń bọ̀ kí iná gbé e.
Nínú gbé. Ìjọ́jọ́ tó bá ti wá kò síjà láàrin mi àti a máa rẹ́ for life.
No, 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 no. No, yes, yes, yes.
Ó ti yẹ.
Iná ló máa pa, iná ló máa pa, iná ló máa pa.
A ní gbogbo tó ń sọ yẹn a máa dá padà fún un. Straight.
Bí iná ò pa máa pa fún ara mi. Ọkọlà dáadáa múnibú ni a máa yẹ kí wọ́n máa bọ́ àwọn ọkọlà.
Mú drink jàre.
God bless you.
Kí ló play lẹ́ẹ̀kan yẹn?
No, ma play me, ma play me, ma play me, yeah, play me. No. Today, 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 I'm play.
Àǹtí, ẹ máa ń ṣe àṣìṣe kan.
Àṣìṣe. Jọ, irú àṣìṣe wo nìyẹn?
Ẹ ṣe ẹ wò, látọjọ́ táláyé ti dáyé nílẹ̀ adúláwọ̀ títí tó fi dé ọ̀dọ̀ àwọn aláwọ̀ funfun. Àǹtí, ibo lẹ ti gbọ́ rí pé obìnrin kan ó kó ọkùnrin gidigba méjì sílé rí?
Àbúrò, tí mú yé mú tó fi làágùn.
Àǹtí, ṣẹ̀rí torí àágùn káàgùn tí wọ́n ń ṣe yẹn gan ló ṣe ń pe onímúnika. Ẹ wò, wọ́n lè má lè sọ́kàn yín lójú, ṣùgbọ́n etí tèmi ò dí sí kó dìbà lè gbọ́rọ̀. Òun la ṣe ń sọ̀rọ̀ ẹ̀ létí ọmọ ẹ̀. Tí bá wá tìtorí orí tẹ̀ ń ṣe mi, tí mi ò bá yín sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, téèyàn ò bá bí mi, Ọlọ́run ọba máa bí mi.
Àbúrò, já mi lórí ọ̀rọ̀ yẹn, já wá nǹkan míì sọ. Yes, torí pé èmi mọ̀ pé àwa méjèèjì ò lè máa ronú bákan náà. Dúró ná, ṣé àwa obìnrin adáràn ni? Àbí a tẹ Ọlọ́run lọ́mọ pa? Ó ṣe wá jẹ́ wípé àwọn ọkùnrin ló ní àǹfààní láti fẹ́ ìyàwó méjì, mẹ́ta àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Táwọn Mùsùlùmí bá máa wí, wọ́n á ní mẹ́ẹ̀ lọ́lọ́run wí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó sọ mẹ́ẹ̀ yìí, ó jẹ́ kó yé wọn wípé tí wọn ò bá lè ṣe déédéé láàrin wọn, kàn fẹ́ yọ̀kan. Jọ, méjì péré lèmi fẹ́ o. Just two péré ni mo fẹ́. Tí mi dẹ̀ tẹ òfin Ọlọ́run mọ́lẹ̀, mo dẹ̀ ń ṣe déédéé láàrin àwọn méjèèjì. Ah, kí ló wá dé? Nǹkan tó bá wù ẹ́ lẹ́nu ni kò fẹnu sọ. I don't care.
Ìbọn àǹtí, ó tọ̀rọ̀ ni mo bá yín sọ, ẹ jọ̀ọ́.
Hey, please, àbúrò, àbúrò, as long as I'm happy doing it, eh? I don't care about any other person.
Náà, ah, mo ń bọ̀. So kí ló ní ká ṣe sí ọ̀rọ̀ máa mọ̀ ń gbọ́ ẹ̀?
Wo ẹ sórí, èmi believe pé tí àwa méjèèjì tá a bá lè máa lẹ́ nǹkan kan kọ̀ọ̀kan kí ọ̀rọ̀ tá à ń sọ kó lè máa yíra wa, tá a bá ti reach agreement, àwọn bá ṣe máa deal pẹ̀lú idiot yẹn.
Sórí nǹkan tó sọ yìí, kò yẹ kí bẹ́ẹ̀ mi náà ò ní idea tèmi. Àmọ́ ìwọ làyà mi ń já fún. Ah, torí mi mọ nǹkan tó wà nú ẹ, mo bẹ́ẹ̀ nú ẹ ṣe bò sí. Èmi tó ń wo èmo burú, ìrònú mi ò dáa. Kò sí nǹkan tó máa ná mi tó bá wá sí ìbàjẹ́ kan. Màá mú oògùn ìyàgbẹ́ tó lágbára gan, màá fi sínú drink fún. I'm telling you, kó tó ní láti main building dẹnu géètì àti àgbẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Ó máa stop láti wá sí ìbàgbà tó bá ti ń faint, tí ó lè gbẹ́sẹ̀ mọ́, tí ó lè gbé amọ́ láyé kò dín ní, but mo rò pé àti máa ṣe kínní, ẹnu ẹ lè máa bò, àlọ́ máa sọ káàkiri ẹ ẹ Goriola ni o, kìnnìkan kìnnìkan, mi ì dẹ̀ fẹ́ wàhálà, máa ń dá ṣe nǹkan mi jẹ́jẹ́ ni, máa ṣe underground, máa ṣe tí ò ní sí wàhálà kan.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Sórí ká ló mọ̀ mí dáadáa ni, ká ló fàyè lẹ̀ ká múra wa dáadáa ni, torí ìjà tá à ń jà ní ò jẹ́ ká mọ ọwọ́ ara wa. But èmi tó ń wo, mo burú jù ẹ lọ. Ìdúró mi àti bí mo ṣe ń wò gan àtàwọn oúnjẹ tó máa wù mí jẹ, ó yẹ kó mọ̀ pé mo burú jù ẹ lọ. Sórí idea tèmi ní lórí ó lè jù tẹ lọ. Wọ́n fẹ́ fún ní nǹkan tó máa mu tákàn fi máa yàgbẹ́, o lè má ṣe ojú ẹ pé wọ́n ló fún, but èmi máa fi ojú mi hàn báyìí. Apanidúró ti lè mi, bẹ́ẹ̀ ni máa dúró tì báyìí, máa mú ìgò àbí àdá, máa dẹ̀ gé ọrùn ẹ̀, máa pa á.
Ó máa pa.
Ó máa rí mi pé ìgò lèmi fi gbá òun, but wọ́n máa gé orí ẹ̀, orí ẹ̀ ò lè rí mi mọ́, ó ti kú.
Ó máa pa.
Bẹ́ẹ̀ ni.
Má sọ.
Àwọn ò ní sọ bẹ́ẹ̀.
Má sọ.
Ẹ tí n bá pa, tó bá fẹ́ sọ, mo lè pa wọn náà ni. Kò ní dáa bẹ́ẹ̀, kò ní dáa.
Ó burú jù mí lọ.
Àmọ́ burú, mo burú, èmi náà dẹ̀ mọ̀, máa ń bẹ̀rù ara mi gbà mí tí mo wúra mi níbẹ̀rù ara mi yìí ọ̀bọ èrè.
Tinú mọ̀.
Kò lè mọ̀ mi ní fi ẹ̀ hàn náà.
Tó bá ṣe yẹn, èmi á sọ o. Bóyá kò mọ̀ tí ẹ máa pa mí ni, màá sọ náà o. Mi ò ń pààyàn.
Ẹ kò sí wàhálà, torí tá a bá ti lè agree pípa, mo lè bẹ agree fífi nǹkan sínú kí n kó yàgbẹ́ kù.
Tìyẹn ìyẹn better na yẹn da.
Màá fowó sí.
Jẹ́ drink up to our plans.
Okay.
Kí ló dé? No, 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 ah, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mi ì fi nǹkan kan sínú drink ẹ. Yes. Look o. See? Eh?
Mu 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 mu.
Oh, believe me.
Ah, mu.
Oh, believe me.
Hey! Ẹ gbé mi. Ah, ìwé ni. Gbé mi. Ah. Ẹ. Ẹ. Then a ní tètè kúrò níbí o, àjọ máa wà níbí ni, kò sí pé nìkan ń lọ nìkan kó má di ọ̀rọ̀ Sunday kan ló tọ́kù la o.
Mi ò fẹ́ lọ sùn.
Ó ní sọ, àá máa dúró dáadáa, kò sí bóyá kan lọ ń lo apòrò kan lẹ́nìgbẹ́ kan.
Àjọkẹ́ ntàbùrẹ̀ tí màá fojú mi rí nu.
Ah, Àjọkẹ́, báwo ni darling?
Àǹtí mi, ẹ kú jókòó mà. Bye ma.
Pẹ̀lẹ́.
Yes ma. Àwọn ọkọ yín kọ́?
Àlàáfíà ló wà.
Kí ni sọ?
Báwo gbogbo nǹkan?
Adúpẹ́ ma.
Wá sọ fún àǹtí ẹni tó nígbà tí mo ní lọ́mọ ń béèrè lọ́wọ́ mi pé sáǹtì rẹ̀ ọ̀ràn mi sí ọ ẹ̀ńdẹ́jọ́ ríra yín o.
Owó tẹ́ sọ pé máa fún mi, ẹ má gbàgbé mi o. Àwọn aṣọ tẹ́ ní pé máa rà náà, ẹ má rán bàbá mi sí mi o.
Mo ti gbọ́, mo ti gbọ́. Mi ò ní gbàgbé ṣùgbọ́n.
Kí ló wí?
Kẹ́ tó lọ kẹ́ pè mí o.
Mo ti gbọ́, màá pè é darling.
Tinú kí ló wí?
Ó ṣe díẹ̀.
Àjọkẹ́, mo gbọ́ ǹdọ́ sọ parí èmi nìkan mọ̀ràn mi sí ọ. Mo gbọ́ ẹ abetí lu kára bí ayé.
Ẹ tiẹ̀ dúró ná. Nǹkan tó ń bi mí ṣẹ́ fẹ́ bára kọ́ mú ni.
Yàtí kò sì béèrè owó kọ́mú lọ́ọ̀ mi rí lóòótọ́.
Kò lè béèrè lọ́wọ́ yín, ó ní bó ṣe máa ń yọ síra wọn.
Owó mi náà ní ìmọ̀ ra gbogbo ẹ̀.
Àbí?
Ọ̀dọ́gbọ̀n ṣe bí ń jọ́ kan mọ́ rán lọ́jà pé kó ṣe bẹ̀ẹ́ lé o, kó ṣe kíní kankan tó bá sì bá mi sọ̀rọ̀ lórí fóònù. Ẹ japara ló rà inú mi bá ti rẹ̀ pé ah Bọ́lá mẹ́tì rú rẹ̀ japala ǹgbà tí wọ́n ti bẹ́ẹ̀ bá rí pé japala tí rù máa ń pàdé bí orí ni. Ṣé pala wà lélẹ̀ pala mẹ́kọ́ náà. Ẹ Tinúọlá, dákun má jà fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Sir?
Ọ̀rọ̀ àwọn ọkọ rẹ̀ mo fẹ́ sọ fún ọ, bàbá ilé àti bàbá wo, wàhálà wọn ti fẹ́ pọ̀. Mo ń lọ bí mítìnì ní blọọkì ni, máa wò pé kí n tiẹ̀ yà wọ́n lé o. Mo ṣe àwọn olè lọ́ọ̀kan, mo bá rà wọ́n ní márúwá, mo bá páàkì lọ́rẹ̀ẹ́ mọ́ ní àá ń gbò ní bus stop márúwá tó dé yànà ilé ọ̀dọ̀ mi, kò sí bus stop níwájú ilé ọmọ mi. Ìwọ kọ́ ẹ̀, nígbà mo débẹ̀ mo sì gbé báàgì mi rè, mo retí kí wọ́n, mo wá rí pé wọn ò pèrò. Ìgbà tí mi náà máa gbọ́ báyìí, mo kàn rí pé ariwo ń sọnù rẹ̀ mi, àá kí ni lélẹ̀? Mo sá wọlé torótoró, ọ sá má bínú bàbá rẹ̀. Ìgbà tí ń wọlé lọ́ọ̀kan lóòótọ́, ariwo kọjá bẹ́ẹ̀. Ah, wàhálà ní olórogún o, wọ́n ṣe orogún débi pé èèyàn mọ̀ pé orogún yìí bẹ́ẹ̀ pé wọ́n lọ sí kọ́ọ̀sì ẹ̀ ni. Kí ni wọn ò sọ tán? Wọ́n kọrin èwe, mo lè jó lórí agolo, ìkan ló lè jó lórí gíláàsì. Ẹ bá jó lórí gíláàsì, ẹ lè ba gíláàsì ọmọ mi jẹ́ o. Ọkọ yìí, mo sọ wábi wọ́n sọ̀rọ̀ fún wọn. Tí ì bá ṣe pé ní tí wọ́n ṣe fún wọn ò lè ṣe, ìbá tilé àdánù tó dé. Wọ́n ní sẹ́ǹsẹ̀ rẹ̀ ó lè ti jẹ́wọ́ fún. Èmi ò fẹ́ wọn pọ̀ fún mi o. Mo ní ń ta sọ fún ọ, ẹni tó jù mí rí nu. Tó mọ̀ pé dèbò ni ó sọ fún ọ. Torí mo á wò pé bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ yìí, ń pè ọ́ kájọ sọ láàrin ara wa o. Ọlọ́mọdé ayé láburú. Ìyẹn mi máa ń ní àtàtàkì ojú báyìí lọ. Àbí kí náà ìbò ńlá tí wọ́n máa fọ cardiac arrest àbí nǹkan. Bí kò jù bá ń lọ. Dín pọ̀ pọ̀lọpọ̀ ẹlòmínú ní olórogún báyìí náà ni. Nígbà táwọn ọkọ rẹ̀ ò bá fi ọlọ́kàn balẹ̀, nígbà olókùn ẹ̀mí òun fi ní já. Mo ní sọ fún ọ.
Daddy, ẹ dẹ̀ máa wò ó. Mo ti fẹ́ wá rí yín lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Kẹ́ ẹ lè là mí lóye. Because ìjà wọn tẹ̀ ti tójú sú mi nínú ilé. Èní ẹjọ́, ọ̀la àròyé ni. Wọ́n dẹ̀ ní èèyàn kì í kí ẹsẹ̀ bodò kó máa kígbe òtútù.
Kò ṣeé ṣe.
Inú dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan mo ní gẹ́gẹ́ bí bàbá.
Àtọlọ́hun.
Ah, ẹ wo gbé tẹ̀tí, ó ti tójú sú mi.
Kò wá sùn ọ, wọ́n jò sùn ọ. Àpòjà sọ fún ti pẹ́ ni ìmọ̀ pé ọ̀gá ti ń ṣàkíyèsí. Ṣé orun kan wọ́n máa ń jà sí lọ́dọ̀ rẹ?
Wọ́n ń jà sóhun. In fact, gbogbo nǹkan pátá náà máa ń jà sí.
Wọ́n ń jà sórun. Àpò ti sọ fún mi ni. Ṣé bí àárín ìbá ti pọ̀ tí ń bá wọn sọ̀rọ̀ káwọn méjèèjì mọ́ wọn mọ́ mọ́ lẹ́ẹ̀kan náà. Kí ni?
Ṣé lẹ́ẹ̀kan náà?
Ayé ayé ń ṣe bẹ́ẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ṣé bí ayé ìgbà tí àlàwọ̀ ọ̀làjú? Ẹ̀yin ọmọ ṣe ti ń ṣe bẹ́ẹ̀. Tó bá ń gbọ́ tí wọ́n pé two sum, èbó kọ́ ló kó èbó wà. Àwọn ọmọ wa wọ́n kiri tiẹ̀. Wọ́n á máa ṣe three sum, wọ́n á máa ṣe four sum.
Four.
Ẹ̀yin obìnrin kan láàrin wọn.
Obìnrin kan, ọkùnrin mẹ́ta. Ah, ṣé ó fẹ́ pa á ni?
Ẹnu laka ọkùnrin mi máa ń jà kan fún agbára mélòó la ní. Àpò sọ yún fún mi ti pẹ́ ni. Màá ti ní mo mọ̀ sí àárín, wọ́n máa pín sí. Ọ̀ pé yín obìnrin náà, ó ti ṣàkíyèsí pé gbẹ bá bẹ̀rẹ̀ pé nìkan, ó rí pé tẹ́ ẹ bá ń ké, tẹ́ ẹ bá ní pé kíní kan, ẹ̀ ń dẹ́ ẹ mọ́ ni. Wọn ò lè pàgọ́ lè kú. Ayé ìgbà tí a ní pé ọ̀nà kan la ti máa ń bóbìnrin lájọṣepọ̀. Ayé ìsìn, àwọn àṣìṣe rí bẹ́ẹ̀, wọ́n tẹ̀ ti discover oríṣiríṣi ọ̀nà lára obìnrin gan. Gbogbo abíyá báyìí, ọ̀nà ni tí wọ́n bá ṣe báyìí, tí wọ́n bá kó táyé kẹ́yìn báyìí, tí wọ́n fi ọ̀pá sáàrin ọ̀nà ni, kò síbi tí wọ́n èlò, wọ́n á tún máa lẹ́nu, wọ́n báyìí. Tí wọ́n máa ṣe báyìí pé kí ni iṣẹ́ búlọ́ọ̀kù wa, bẹ́ẹ̀ pé ayọ̀ búlọ́ọ̀kù tí wọ́n lò kí wọ́n lò, wọ́n máa ṣe báyìí. Tó bá ti pé ìyún ni, bóyá kí ìbàdí máa ṣe wàhálà, àbí? Àmọ́ sórí bó ṣe wá rí, ọba ní kò bàjẹ́. Àwọn kan wà tó jẹ́ pé èsì tí wọ́n yàn láàyò lélẹ̀. Bẹ́ẹ̀ ni, àní a máa ń pa ètò ìgbéyàwó ọkùnrin àti obìnrin. Bẹ́ẹ̀ ni.
Ìgbóná wà ìjà lọ.
Mo ti ẹ̀ mọ̀ kan tẹ́ pé ọmọ sẹ́yìn débi pé ó rò pé fóògùn ẹnu bá wọn sọ̀rọ̀ ni. Àwọn ológun kankan ní ẹni, owó wọn máa ń wọ́n.
Daddy, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Èló lowó? Ẹ mọ̀ pé owó kì í ṣe problem tèmi. Ẹ̀mí mi ló ṣe pàtàkì jù.
Tinúọlá kì í má ṣe owó tó ọmọ fún pé dáàdì ẹ̀ fi wọkọ̀, ó lè pé 50,000.
50,000 péré. Ẹ insult me now. 50,000 ń ṣe problem mi.
Èmi kàn sọ 50 lọ́dọ̀ tèmi ni. Káwọn pé ẹ kánsílọ̀, ó kọ́ wọn máa ń rò wọ́n ni. Kò sí tí ẹ lè pé 100 àbí 150 ń gbà mí. Mo kàn bú pé lèmi ń sọ tèmi o.
Ìyẹn ń ṣe problem mi. Ẹ wo, ewo ló ṣe pàtàkì fẹ́yìn?
Ẹ̀mí ni ó àmọ́ pé olùsìnà lẹ́yìn ọba lọ pé 200 máa wà lọ́nkọ́ àbí 250,
Ẹhẹ́n. Ẹ wo, kò ń ṣe pàtó tẹ̀ sọ pé 500,000 tó ṣàlè yanjú ẹ̀ tí màá ní yes, tí màá ní fọkànbalẹ̀.
500. Ẹni táwa ṣe pé tó bá yẹ pé 500 ni kémi ò kó fún, tí a bá débẹ̀ níbi abánidé sẹ́ńgì tó bá kù kí n kó wá fún ọ.
Ẹ wo, ẹ tẹ̀ fọ̀rọ̀ change ilẹ̀. Tẹ bá ti ṣọ́ọ̀pù ẹni pé tí n bá dọ̀dọ̀ ẹ̀, gbogbo wàhálà tó dé bá ilé ayé mi, ó máa bá mi yanjú ẹ̀. Mo bù yín ní change.
Tó bá ti kú sẹ́ńgì ká lọ kí n wá bá kí n mọ́jọ́ tó bá ti kú torí owó jàràbá rẹ̀ èmi ò tiẹ̀ níjọ́ bá mi tiẹ̀ máa gbé màá bá a ná ń kó 500 fún ni àbí bò ni.
Ẹ ó wà òkè ọjọ́ Tuesday nǹkan.
Ẹ mọ́jọ jẹ́ sẹ́ẹ̀kì ẹ̀ kó wá.
Ṣé cash ló ń gbà ní cash cash?
Káàsì ni jẹ́ pé a mọ̀ pé káàsì ní gbà dúró pọ̀ nulẹ̀ rẹ̀ gẹ̀yìn rí ni dúró pọ̀ nulẹ̀ rẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ó dẹ̀ máa yanjú gbogbo wàhálà tí ó dé bá ilé ayé mi.
Ó rò pé òfin kẹnu bá sọ̀rọ̀ ni
Ẹ̀ẹ́,
kánsílọ̀ wọ́n èdìbò fún kánsílọ̀ tiẹ̀ Ọlọ́run ló yàn kánsílọ̀ wọn pé kánsílọ̀ iná gidi.
ó ti wá òkè, ó wà òkè, ó wà òkè dáadáa.
Ẹ kú yọkọ̀ mọ́.
Ẹ ṣeun sá.
Àwọn daddy ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi about your present situation, but mo ò dẹ̀ mọ̀ bóyá ẹ̀yin náà lè ní any further explanation tó fẹ́ ṣe.
Ẹ wò, ilẹ̀kùn mi ní daddy o. Bí wọ́n ṣe ṣàlàyé fún yẹn gẹ́ẹ́ lórí.
Lọ́dọ̀ tiwa, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, we don't see it as problem because slogan ṣe wa ni pé there must always be a way out. Kò sí bí difficulties yẹn ṣe fẹ́ pọ̀ tó. Nǹkan tí a kàn máa need òun ni láti prepare manual kan fún yín. Manual yìí lè máa fi máa manage àwọn ọkọ yín méjèèjì àti bàbá lé àti bàbá wo wọn. But mi ò mọ̀ bóyá àwọn daddy ti ṣàlàyé fún yín pé manual yìí máa cost yín ní owó tó máa tó ₦500,000.
Ah, daddy ṣàlàyé fún mi.
Ok, nǹkan tẹ́ kàn máa ṣe fún mi sì ni wípé tẹ́ bá ti ń lọ, ẹ drop owó yẹn fún secretary mi níta. So ẹ kàn máa fún wa ní a week after the payment. Mo máa prepare manual fún yín. Manual yẹn, wọ́n máa wá deliver ẹ̀ fún yín at your doorstep. Nǹkan tí manual yìí wà fún ni wípé ó máa máa tọ́ yín sọ́nà gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé pẹ̀lú àwọn ọkọ yín nínú ilé. Bóyá ẹ fẹ́ jẹun, ẹ fẹ́ wẹ̀, ẹ fẹ́ mu, ẹ fẹ́ jáde, pàápàá jùlọ tẹ́ bá fẹ́ sùn lálẹ́. So tẹ́ bá lè lo manual yẹn, ẹ lè fẹ́ ọkọ mẹ́ta àbí mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ with ease.
Wow, ẹ jọ̀ọ́, ẹ tètè bá mi prepare manual yẹn.
Kò sí problem.
All right.
Ẹ jẹ́ kí n pe secretary kí wọ́n.
Okay, ẹ ṣé gan ni. I'll make the payment now.
Ṣadé.
Bánjí.
Goriola.
Mo pọ́jọ́ kan ṣá ọ̀rọ̀ mi á yé ẹ, Ọlọ́run jẹ́ kó yé ẹ. Ẹ mi ìlà ògbó tó ń ṣe yìí. Torí mi ò mọ kéèyàn ní ọkàn lẹ̀ kó máa fọwọ́ kó mi tó ń ṣe káàkiri. Tó bá ti wá sí ìbà ní anytime báyìí, ó máa takú sẹ́nu ọ̀nà ni. Bí ẹ kò síbi tó lè jókòó sínú ilé mbẹ̀ yẹn. Wàá wọlé náà, wàá jókòó, wo bí ìyá tó lè jókòó sí, tó lè sùn sí, tó lè lu ọdún kan bẹ̀, tó ní máa làwọn wà nulẹ̀ yìí. So kí ni problem ẹ̀ náà?
Goriola, yóò túnbọ̀ kí ni ìwé ẹ̀ lára sí?
No wẹ̀ lára.
Kí tó ń fẹ́ jọ, of course. Gori, o ò dẹ̀ rórí ẹ̀ kó jẹ́ kí ọpọlọ ẹ̀ ó ṣiṣẹ́. Abẹ́rẹ́ ló wà yìí. Look at your life. Ayé ló ń bàjẹ́ lọ yìí.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ jọ. Orí ẹ̀ dàrú ni.
Èmi?
Ayé máa bàjẹ́.
Èmi Gori?
Ayé ẹ̀ á bàjẹ́. Ayé ìrọ̀jú ẹ̀ máa bàjẹ́. Ọ̀rọ̀ ẹ̀ sí mi ni. Nǹkan ṣe ẹ́ ni. Àbí ẹ gbà mí ọlọ́pàá ìwò tèpè. Kí ni problem gan-an? Nǹkan ṣe ẹ́ ṣá. Look at my friend, ṣọ́ra ẹ gan o. Kọ́lọ̀ ṣọ́ ẹ, ṣọ́ra ẹ ni mo sọ fún ẹ yẹn. Tí n bá sọ̀rọ̀ sí ẹ, ò ní like mi o.
Goriola.
Ò ní like mi o.
O ò ṣẹ̀ máa sọ. Lónìí mo mú ẹ wá ni. Let me tell you something. Wọ́n ní ọmọdé ò sọ pé òun ní kú, àwọn tó ń nínú ò ní gbà fún. Look here, èmi ò ní gbà fún ẹ. Nínú kò quit nílé lónìí, ọ̀ kí ó kàn ẹ́ wá kó já.
Sórí ìyẹn ló máa dáa ju second option yẹn, mo fara mọ́ yẹn. Bẹ́ẹ̀ ni nǹkan ṣe èmi àmọ́ra wa rí. Ìwọ náà ṣe ẹ̀bẹ̀ ẹ̀nà, kí ni wàhálà àti ẹnu ọ̀rọ̀ tèmi? Kí ni kọ́ kí ló pọ̀ ẹnu ọ̀rọ̀ mi? Kí ló pọ̀ ẹnu ọ̀rọ̀ mi? Má fi lọ̀ mí dá sí, kí ni títí pẹ̀lú ọ̀rọ̀ mi? Yes. Ṣó mọ irú wo bóyá tó bá yẹ kó bí àlàkà yẹ ó yòrò bí alum tó bọ́ sómi ni. Ìyẹn ó yẹ kó mọ nǹkan tó ń dà tó bá mọ̀ ni pé ọpọlọ ẹ yòrò, á mọ̀ pé nǹkan àrùn tó ń bá ẹ jà òun náà ń pè ní ìlara. Àrùn burúkú dẹ̀ ni. Àrùn burúkú tí ò gbóògùn ni. Àbá fún ẹ lówó wà ló fẹ́. Àá fún ẹ láṣọ wà ló gbà. Kí ni nǹkan náà rí tamani tí ẹ gba ọwọ́ náà manage lè wà nínú. So èmi wà lanu gbàgà ẹ wọ lanu sẹ́mi pé ẹ èmi wà lábẹ́ di èmi ni o, èmi yìí ni o, èmi Goriola ni o.
Wò mí náà, wò mí látòkè délẹ̀. Èmi wọṣọ tó wù mí, mò ń jẹun tó wù mí. Gbogbo nǹkan tó bá wù mí ni mò ń ṣe. Aago ìgbà mò ń lò ó rèé. Mo tún ṣiṣẹ́ tó pé mo lọkọ̀ tó dáa ni mò ń lò. Mo tún fowó ránṣẹ́ sílé. Ìwọ ọjọ́ ló ti mówó lápò ẹ̀tọ́. Kí ni mò ń sọ gan-an? Am I mad? Mi ìyá wèrè. Kọ́sọ́ ò lówó náà. Ò lówó lẹ tó bá ní tó jẹ. Débi tó máa jẹ ṣẹ́kù ló máa rántí pé òun fẹ́ fún yàn kan tá lè fún ọ. Ò ní lọ́wọ́ tó fi fẹ́ jẹ tó fẹ́ jẹ yóò tó fi máa fún yàn kan. So what's your problem? Láyé láyé má dánrọ́ ẹ̀ mọ́.
Èmi Goriola, èmi Goriola, èmi wọ́n sọ̀rọ̀ sí.
Kí ló ṣe é? Ó tọ̀ sára ni. Ọ̀dẹ̀.
Goriola, èmi wọ́n sọ̀rọ̀ sí.
Mi sọ fún ẹ pé tí n bá sọ̀rọ̀ sí ẹ wàá yé tì mí. Tó bá fẹ́ rí action gidi, má débi mọ́, ok?
Èmi ni wọ́n sọ̀rọ̀ sí. Èmi ni Goriola ń sọ fún pé àjẹgbodò tó wà ní kúra. Ó dáa o.
Ọ̀hún. Ọ̀hún. Ah! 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 Ó ní bàtà gogoro má fi tèmi o. Ó ní bàtà gogoro má fi tèmi o. Ṣèbílẹ̀ ló bá mi, ṣèbí mi bàbá lé. Ó ní bàtà gogoro má fi tèmi o.
Mi ṣe bolo, má bo mí mọ́lẹ̀ o. Mi ṣe bolo, má bo mí mọ́lẹ̀ o. Orogún burúkú eléte o. Orogún burúkú eléte o. Mi ṣe bolo, má bo mí mọ́ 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 o o.
Ẹ káàsán.
Àìpẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo bá àǹtí Tẹ́dọ́lá lé?
Ṣe ìyàwó mi?
Bẹ́ẹ̀ ni.
Ó jáde, ó lọ wá àwọn ọ̀rẹ́ kan tó sì ń bì. Kò ní pẹ́ dé.
Ok, bóyá wàá jókòó dé wọn ni.
Okay.
Ọ̀ngọ̀rí, ó jókòó sá.
Hey. Mangoro máa bọ́ lulẹ̀ o. Mangoro máa bọ́ lulẹ̀ o.
Orin máa bọ́ lówe lówe o.
Káàrí ọmọ yìí.
Orin máa bọ́ lówe lówe o. Mọ̀ngòrò máa bọ́ lulẹ̀ o.
Kò ní yẹ fún orin tó sọ yẹn. Ṣé wọ́n pè kó sọ ni? Kò ní yẹ. Kò ní yẹ.
Èwo tẹ pé ayẹ jàre.
Níbo kò ní yẹ? Kò ní yẹ.
Ayẹ ayẹ ẹsẹ.
Idiot.
Kí ló dé? Mo ní kí ló fariwo? Tí wọ́n pariwo bí ẹni tó ń nájà. What's going on here?
Sister mi, ẹ káàsán.
Àbúrò, báwo ni jọ?
Ó mà tẹ̀ ṣe díẹ̀ tí mo dé bí báyìí o. Ìṣe ló dàbí ẹni pé mo wà ní National Theatre. Ẹ wò, mí ò rí irú eléyìí rí. Ìṣe làwọn ọkọ yín méjèèjì lọ sọ̀rọ̀ àwọn di Tom and Jerry tó bẹ̀rẹ̀ sí ní act fún mi. Àká olórin kò lè kọrin tó Uncle Gori. Tẹ bá rí nǹkan tí Uncle Ojúlárí fi orin dá lára. Wàláì, tí any music promoter bá wà níbí báyìí lẹ́ni, ẹni yẹn ò ní rò pé ẹ̀ẹ̀mejì tó máa fi gbé wọn wọ studio.
Ẹ̀ẹ́, ìyẹn gorí.
The worst of the whole scenario. Kí ni orúkọ ọmọ ọ̀dọ̀ yín yìí?
Deborah.
Ah, ẹ Deborah. Ìṣe ni Deborah tó bẹ̀rẹ̀ sí ní bá Uncle Ojúlárí gbé orin láti inú ilé àfi bí ẹni pé mò ń lálàá.
Ẹ dùn náà. Kí ni problem yìí náà? Mo ní kí ni problem yìí? Ṣẹ̀ṣẹ̀ ráyè yín lóde. Ẹ ṣe títí àfìgbà tí ẹ padà ṣe òṣìhàn ẹlẹ́kọ̀ọ́. Deborah. Deborah. Deborah wa máa ń gbórin ọ̀tẹ̀. Ah, kí lẹ́sẹ̀ fẹ́ náà gan tí mi ṣe fún yín? Tí yẹ pé ojoojúmọ́ ilé ayé yìí, ọ̀nà tẹ́sí wọn máa disgrace mi, tẹ́sí wọn máa dójú tì mí lẹ́ bá wá kiri. What have I done? Kí ni mi ṣe dáadáa tó?
Wo ìyàwó mi, má bínú jàre. Àwọn nǹkan tí wọ́n mọ̀rọ̀ sọ ni wọ́n jẹ́ kí wọ́n máa ṣe ṣekúṣe.
Oh, kí má bínú. It's always má bínú, má bínú lójoojúmọ́.
Ẹ wo, ẹ sórí ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ọkàn máa ń ṣe bí ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n yẹn gan gbọ́dọ̀ ṣe bí àìlọ́gbọ́n gbà mí so that equation á lè balance.
Ìtumọ̀?
Ẹ ah, tí wọ́n bá ṣe sí ni máa yẹ ṣe sí. Ẹ ó já sí pé chop banana, chop banana.
Tẹ máa ríran. Tẹ máa ríran. Kéyà o. You will see something. You will see something.
Ẹ kìlọ̀ fọ́mọ ẹran, ọmọ ẹran, ọmọ ẹran kó má rìn nípa odò. Kìlọ̀ fọ́mọ ẹran, ọmọ ẹran, ẹ kìlọ̀ fọ́mọ ẹran, ọmọ ẹran, ọmọ ẹran kó má rìn nípa odò, ọmọ ẹran dà.
Àǹtí náà, ẹ wò, ẹ má jẹ́ kí n fi yán díkọ́bọ̀ lójú fún yín. Ikọ́ tẹ̀ dáwọ́ lé yìí, agbára obìnrin kankan ò ká o. Ẹ rò ó dáadáa o.
Àbúrò, ṣé ìwọ mọ̀ yìí pé ọ̀rọ̀ tó bá kọ òkè, tó bá kọ ilẹ̀, ó ní bòmíì tá à ń gbé kà? Yes. Ṣé ìwọ mọ̀ yìí pé ẹni tó bá fẹ́ ro oko mọ́ tẹfẹ́tẹfẹ́, ó ní láti tọ́jú ọkọ́ tó tó ọ̀nà yẹ̀ tẹfẹ́tẹfẹ́? Wò, ìrọ̀lẹ́ yìí ni manual tí màá fi máa manage ọmọ àdé.
Àǹtí náà, manual láì kí n ṣe electronics. Hey!
Jókòó bẹ́ẹ̀. Ṣé ìwọ mọ̀ yìí pé àríjìnà lèèyàn sọ pé òun rí abuké ọ̀kẹ́rẹ́, tí èèyàn bá rìn dé ìsàlẹ̀ omi, á rí ẹja tó wù gbọ̀n.
Ẹ wò, ẹ ṣáà rọra dẹ́ẹ̀dẹ́ dẹ́ẹ̀dẹ́ o.
Ọmọdé ló ń ṣe ẹ́.
Ẹ wò, mo kò ní kí n sáré yọjú sí èmi tí ń lọ sí ṣọ́ọ̀bù.
Ọ̀kẹ́ àbúrò.
Ó dàbọ̀.
Ó ṣe gan-an.
Wá mi lámẹ́ o, wá mi lámẹ́ o.
Táyà.
Ẹ má bá ń ṣerú eré mọ́, ṣe é mọ yọnu.
Lémi.
Ẹnì kejì yín ni alákòóbá tí èsà lámọ́ tẹ̀sí mọ̀ pé kò sí sàkánlé. Ẹ má bá ń ṣerú eré mọ́ o.
Sàkáì náà ní gbogbo ìgbà, Sàkáì ni. Ní tí sọ̀rọ̀ méjì, Sàká ni. Dúró ná, ṣebí boyfriend rẹ tó kó ní jẹ́ Sàká, ó sì ti kú òlóko nu, ó ti dé Èkó. Ṣé o ti mọ tẹ́lẹ̀ yìí ń dán lára ńlẹ̀? Wò ó, jẹ́ kémi àti ẹ mọ̀ ṣeré gbádìgbádì, mẹ́nu kó ń bí ọ̀rọ̀ Sàká, mẹ́nu kó ń bí ọ̀rọ̀ Sàká, kò sí ní tí ọ̀sẹ̀ lè rí ẹ́ lè ti fẹ́yàn rí kọ́mọ́fẹ́ mọ́. Gbà pé ó ti bá kówó pé pàdé ń bí, ó ti bá oríire rẹ pàdé. Nítorí ọkàn kò kọ̀ọ̀kan ṣe fún èmi ni pé kí wọ́n gbà sí mi lẹ́nu. Tẹ́mi bá ti nà sí ọ, mo ṣe ń nà sí ọ yìí, fẹ́ mi tó bá fẹ́ mi, tó bá fi orí ọmọ rẹ tó bá fi mọ́ ẹ̀yìn mi, ọ gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá tó. Ọlọ́run, gbogbo gbèsè ayé mi mo lè rún lé ọ lórí. Mọ́ gbọ́ mi sórí, tí ọba fi lè jẹ́ abẹ̀rẹ̀ sí ṣe kínní lọ́wọ́ àárọ̀ tá à ń ṣe kínní fúnra wa, tí mò ń ṣe fún ọ tó ń ṣe fún mi, ó ti bọ́ ayé, ọ bẹ̀rẹ̀ sí mọ́ fẹ́ràn jẹ̀kọ́ ni. Ọlọ́run, tó bá wá di ọwọ́ ọ̀rọ̀ lẹ́ òní, tó mọ̀ pé a ti bẹ̀rẹ̀ lọ́wọ́ àárọ̀ inú, tó bá dọwọ́ ọ̀rọ̀ lẹ̀, ìwọ kàn wá bá mi pé ìwọ òpó fẹ́ lọ bùtíìkì o, ó fẹ́ lọ ra aṣọ o, tí màá kó owó tí mo ti gbà, tí mo ti sín sínú abẹ́bẹ̀, ń ò lè mọ̀ bẹ́ẹ̀ ni mo ń sín owó síbẹ̀, tí màá kó gbogbo ẹ̀ fún ọkọ lọ fi ra nítorí bá fẹ́ rà. Ó ti gbà.
Ṣé o wọ́n bá tiẹ̀ ń pe gbogbo ẹran tó níwò, ìgbín náà mọ̀ ń yọjú.
Mo jọ̀gbìn.
Ẹ jọ̀gbìn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe rí, ẹ ríra yín, ẹ wo bẹ́ẹ̀ ṣe rí. Èmi níbi tí sàká wà, Ọlọ́run ní jẹ́ ń rí. Ẹ dákun, ẹ dúró ná. Ṣé ẹ̀yin ò mọ ohun táwọn olóyìnbó ń sọ ni? Ń bẹ gálítì.
Ń bẹ gálítì àbí in Maryland?
Ń bẹ gálítì.
Ó dà ìtumọ̀.
Ìtumọ̀ ni pé kóbìnrin ó lọ́kọ ńlé, kó tún mọ yànlè, kó tún mọ gbáwọ ẹ̀gbẹ́. Ọlọ́run ní jẹ́ ń bá wọn ṣerú yìí.
Àlọ́ ọ̀jà, ojú ẹ̀ dúdú, ojú rẹ̀ ó dúdú gan. Kí ló wà bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kú o? Sóbìnrin ṣẹ̀ṣẹ̀ ń lọ́kọ méjì ni. Àní Sàká tí ń bẹ lóko tó ń tẹnumọ́ látijọ́ yìí, fi Sàká lẹ̀, jẹ́ kí Sàká ọmọ Sàká rẹ̀. Ọ̀dà mọ̀ fẹ́ Sàká lọ, mọ̀ fẹ́ Sàká lọ, káàgbà kó tó wá rí Sàká mi ń bí. Èmi ò jẹ́ kó pé mo ti ń jẹ́ Sàká. Só ti yọ gbà pé o ti rí Sàká mi, mọ̀ fáwa méjèèjì pọ̀. Ayé ń ṣe irú ẹ̀, ayé ń ṣe irú ẹ̀.
Tó o bá tiẹ̀ rí gbogbo èèyàn, ṣé o rí ti màdámù tó kó àjọ sínú ilé? Ó rí pé ọkùnrin méjì gidigba gidigba ni màdámù farati tó jẹ́ pé wọ́n ń jí màdámù, màdámù náà ń jí wọn. Láì ní fọ̀rọ̀ gùn, wọ́n ti fẹ́ẹ̀ báyìí màdámù jẹ́. Màdámù náà sì ń gbìyànjú àti báyé wọn jẹ́. Só ti yí ọjẹ́ mọ́ sáyé rẹ bó ṣe wù mí. Tí n bá báyé rẹ jẹ́ díẹ̀, kí sàkàtòkò náà báyé rẹ jẹ́, kò sí ti bí ṣe èèyàn kí ni ṣé ń ka mẹ́ta ni.
Ọlọ́run, àṣẹ́bì kan lẹ́yìn àti màdámù sùn sí tẹ́ ẹ korí sí.
Kí ni?
Mo ẹ̀sẹ̀ gbà pé ẹ̀ ń sọmọ Yorùbá ni, ẹ kàn kọlà ni.
Ọmọ eegun ni wà.
Deborah. Mọ́.
Ó ti ẹ mọ bá ṣáàjì kíní fóònù ẹ, wọ́n wá fẹ́ gbà lọ́wọ́.
Kéré.
Fìlàní, kí ló dé tó kí ló dé?
Àwọn ṣe máa lọ́kì mọ́ mi lọ́wọ́.
Ìwọ náà ṣe máa mo fẹ́ mú kọ́kọ́rọ́ tó ń lọ kọ́kọ́rọ́ mú kọ́kọ́rọ́ mọ́tò bá jáde.
Níbo ló ń lọ?
Mo bọ́ àsálà ni, níbo ni wọ́n ń lọ?
Ibi tí èmi ń lọ. Ibi tí èmi ń lọ. Ok. Mo ń lọ sí ọ́fíìsì ìyàwó mi.
Ìyàwó ẹ̀ báwo?
Ìyàwó mi, of course, ìyàwó tèmi gangan ni mo lọ sí ọ́fíìsì ẹ̀.
Kí ni wọ́n fẹ́ lọ ṣe lọ́fíìsì ìyàwó tèmi?
Òun bí mi kí n fẹ́ lọ sí mbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wà ń bẹ̀ ní hospital lánàá tó sọ pé ah, ọpẹ́lọpẹ́ pé mo rìn sásìkò, pé mi ṣe dé yìí, oyún òun dùn wọn, ayọ̀ òun kún wọn, pé kí èmi o kí lọ́wọ́ bá òun mójútó ohun tó bá ṣẹlẹ̀ ní ọ́fíìsì òun pátápátá látòkè dé láti. So ibi tí mò ń lọ nìyẹn.
Ah, oh God, oh God. Ó ti wà very clear ń sìn pé knowledge ẹ nípa grammar Yorùbá kò wá stable, one sided ni, because ó wà distinctly pronounced pé kó àti ká ní Yorùbá kó mean ẹnìkan. Yorùbá mọ bó ṣe ń tò ó.
Ó sọ pé ká ní àbó ní kò mí kó ìwọ Goriola kò lọ bá mi mójútó business mi. So kó ní kì í ṣe ká.
Ó ṣe yé mi ni pé o understand anything. Sentiment ló gbé wọ̀ yẹn.
Oh.
Judgement yẹn ti wà one sided ló ṣe ní sense of reason yẹn ni ò ṣe balance mọ́. So yẹ because ká lọ tó já sí pé ó fún wa ní responsibility àwa méjèèjì, but as the first ọkọ in this house ni màá lọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Oh, o fail. You are sick. Sórí èmi ni mo mọ àwọn potential and actual customers ẹ. Mo mọ bí ṣe lè ṣe àlùdí àpàdé business ẹ, mo mọ pátápátá. So èmi ni mò ń lọ bẹ́ẹ̀, kì í ṣe ìwọ. Okay? Torí wọ́n ní pé ẹ tó bá mojú Ògún, my brother, jẹ́ kó pa obìnrin rè, èmi dẹ̀ ni mo mojú ẹ̀.
Ẹ ó lọ sí ọ̀fọ̀ wo ni ẹ?
Ṣẹ́fọ̀ ni.
Ọ̀fọ̀ ni.
My God, my God, you are sick. Ọ̀fọ̀ ni ẹ.
Yes, ọ̀fọ̀ ni.
You see, ó ṣọmọ Yorùbá. Ṣé ìwọ tí o mọ ìjìnlẹ̀ Yorùbá ló fẹ́ lọ máa bá àwọn customers sọ pé most of them Yorùbá ni wọ́n? Tó bá ń sọ ìjìnlẹ̀ Yorùbá ńkọ́, wàá gbà síjà fún wọn, wàá sọ dìbínú. You, ìwọ ò mọ ọkàn. Ṣé ok, o mọ nǹkan tó ń pè ní, o mọ, you know the meaning of Ògún?
Ọ̀sọ̀ gan.
Ok, o mọ èrè.
Kí ni rè?
Ok, what's the meaning of Obi?
Mo mọ obì.
Ẹ̀ so?
Má mo mọ obì àbàtà.
So o dẹ̀ mọ Ògún, o mọ èrè.
Mi ò mọ àwọn mẹ́rin mọ́ wọn.
Can you imagine? Can you imagine? So o ò tó, my brother, o ò tó láti lọ sọ́fíìsì yẹn.
Kí ni ẹ?
Ok?
Má máa fọwọ́ kàn mí, ó máa ń ṣe mí bákan. Mi ì fẹ́ àwọn owó bí ẹ̀gùn life mi.
Ọwọ́ tèmi lẹ́gùn.
Yes! Kò jẹ́ kí mi lọ.
Níbo ló lọ?
Má try to block mi o.
Níbo ló lọ?
Má try to block mi o.
Níbo ló lọ? My friend. Come. Má fà mí o.
O lè lẹ́nu yà.
Má. Ah, hey, hey. Oh, má ní sílẹ̀ ni. Dìde kó mi tó wá yẹn.
Fi mí lẹ̀ o, mo sọ fún ẹ.
O fẹ́ kí n bá kọjá nígbà dìde kó mi tó wá yẹn sìn.
Ó ṣe máa ṣe bí ẹni tí ó ń fa wàhálà all the time, ó ṣe ní sùúrù kó tiẹ̀ kàn dúró. Bá ṣe débílẹ̀ kan tí èmi tí ò ti jókòó, tí mo ní kó dìde, tó dìde, tí mo fọgbára gbé ẹ dìde, tí mo wá jókòó yẹn, kó fọkàn balẹ̀ ni pé alágbára ti gbọ́, ó ti gbàjọba.
Gbogbo ṣé ń bá lẹ̀ máa bá kọjá nígbà yẹn.
Má bàa bá nǹkan jẹ́, má bàa nǹkan jẹ́.
Máa rẹ̀ jábọ̀ o.
Bá sì jẹ́ obì tí ń so lẹ́rùn, má bàa nǹkan jẹ́.
Má. Ẹ̀ ta ni wọ́n?
Bí madam ni mí, sir.
Sí kò mọ̀, kò mọ̀, kò mọ̀.
Bí o ṣe wá múra báyìí lẹ́nu.
Ọ́fíìsì ni mo wà.
Mi mọ ọ́fíìsì ló wà, bọ́ọ̀lù máa sọ ní ọ́fíìsì ló wà. Ṣé bó ṣe múra tẹ̀lé lé? Kò ṣe pàǹkà ló máa ń wà sí ìbáyìí tẹ́lẹ̀ ni.
Mi ì lè máa wà Ankara lójoojúmọ́, sir.
Àbí ṣé corporate setting lélẹ̀, ṣé bóyá dress ṣe kò dáa, kò bójú mu, kó kàn dress kó dàbí pọ̀nkílá bí àbí tí àbí.
Ń gbómi lẹ́nu.
No, sir.
Ń gbómi lẹ́nu.
Ah, rárá. Ẹ sir.
Járe.
Báwo ni ara madam sìn, sir?
Ó ṣe jàre o, ó no get better.
You mad?
Ẹ̀yin méjèèjì náà ni sir.
Ló wá kọjú sóhun bá méjì lórúkọ sóhun. Are you mad?
Ẹ sir, báwo lára madam sir?
Farabalẹ̀ kó bá mi sọ̀rọ̀.
Ẹ sir. Báwo lára madam sir?
Ó ti ń wà òkè.
Hello, béèrè lọ́wọ́ mi náà again.
Báwo lára madam sir?
Ọ̀dẹ̀ ní ẹni.
Ooo, bàtọ́ béèrè títí ẹ̀mí ò sọ̀rọ̀ o.
Ta ló dúró? Ta ló wà ní dúró? Ta ló wà ní dúró?
Ta ló jókòó bí ẹni tó yẹ kó níbí? Ṣé ìdúró ni? Ṣé PA kan ló máa ń dúró?
Sir, madam ti sọ fún
Bẹ́ẹ̀ ni.
Sàtìtani síta ni sàtìtani.
mi pé sir.
No, sáà kan ni, wọn ò sọ sáà méjì.
Sáà kan ẹ fẹ́ mi.
Sir.
Kọjú sáàrin, kọjú sáàrin, kọjú sáàrin, kò balance ẹ̀.
Sir.
Yes.
Madam ti jẹ́ kí n mọ̀ pé ẹ máa wá sọ́fíìsì lẹ́nu.
Yà, mo ti dé. Èmi mo wà nígbà yà, mo ti dé.
So fáìlì dé ó dẹ̀ wá urgent.
Okay.
So mo ṣe ní kí wọ́n á present ẹ ká lè sign ẹ̀ kí tó dìde.
Kí ló ń ṣe? Ah, wọ́n máa ṣeré kéré. Kí ni?
Má filẹ̀ fífà lélẹ̀.
Ó bó ṣe irú fáìlì. Bá gbé.
Ó ń gbọ́ràn.
Ó sọ fún ẹ.
Ṣé rí? O ti yá.
Kí ni?
O ti yá, o ti yá.
Ta ló ya? Ta ló ya?
Ọ̀, o ti yá, mo dání wo tó pọ̀ lọ́dọ̀ ẹ̀ lélẹ̀. Títẹ̀ ní láì. Ètè mi lélẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ojú tiẹ̀ lọ ní kí n má ju tèmi lẹ̀. Ó ti yá.
O ti fa owó ya, ìwé owó iyebíye o fa ya. I keep saying pé má tẹ̀lé mi wá sọ́fíìsì, má tẹ̀lé mi wá yìí sí, o ti rí nǹkan tó dálẹ̀ sí.
Ah, Ọlọ́run. Ṣé ìgbà tèmi ti jókòó síbi ó ṣe fún mi lẹ̀ kí èmi máa ṣe nǹkan tó yẹ kí n ṣe? Kó kàn dúró as PA.
Ok, ok.
Kí ló tún wá kiri ń sìn?
Máa pe Tinú.
Ní ìdìbò.
Bàbá lé. Bàbá wò. Ṣé ìwà lẹ́ ń wò lójú ara yín? Ẹ́ ṣé ìwà lẹ́ ń wò lójú ara yín? Ẹ̀ ń sòsì, ẹ rò pé ẹ̀ ń sáyé. Ṣé bára tí mo dẹ́kun náà lélẹ̀? Ẹ má jò ní àtàtàkì, ẹ má jò ní àtàtàkì, àfi kó àtàtàkì nù Ghana must go tẹ́ ẹ gbé lọ́mọ mi láyà. Ṣé wà lélẹ̀? Àtún awíta ìwì. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ káwọ́ lérí wọn ní kí ni ó ń ṣe yín? Tẹ́lẹ̀ tí fún yín lóúnjẹ ara rẹ̀ ọ̀yá pé mẹ́wàá ní ń ṣe yín. Kẹ́ ẹ tọ́ bọ̀wé lásán, kẹ́ ẹ sáìn. Ẹ wá ń fàwé, ẹ ń fàwé yamára yín lọ. Ìwé owó iyebíye. Millions of naira. Èyí rárá dáadáa bí ọbẹ̀ ọlọ́kà yìí. Ẹ ti ẹ̀dùn tí wọ́n bá fowó tọ́ yín, ṣé ilé ọlọ́tún yẹ kẹ́ ẹ tún bàjẹ́ ni? Èèyàn ọmọ inú ẹ̀rọ fún tá a fà yín dìde. Tá a jẹ́ ẹ máa wọṣọ tẹ́ pé ẹ̀ ń wọṣọ tí ẹ ń fi kọ́lọ̀ méjì sí lọ́rùn. Ẹ rí i pé ìbágbé tẹ̀ ń gbé pẹ̀lú ọmọ mi nínú ilé wọn. Bí pé èèyàn ń gbé pẹ̀lú ẹni tó ní stroke ni, ìdààmú wọn pọ̀. Ẹ wá jẹ́ ń sọ kíní kan fún mi, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́ọ́ dààmú yín, ẹ fòpin sí báyìí o. Torí mo ti pè é sí bàbá, mo pè é sí kọ̀kọ̀, ẹ lọ́rùn àgbọ́. Ọmọ tí wàá ń tọ́jú yín, tí ń bọ́ yín lẹ́nu, tí ń bọ́ yín lókè, tí ń bọ́ yín sàlẹ̀. Tí bí bàbá wọ ọba gbọ́n, kí ló tún sì wọ bàbá lé? Ẹ bá àwọn àgbà bọ̀ wọ́n ní pé bẹ́ẹ̀ yìí kúkúrú ọba gbọ́n, kí ló ṣe yìí gígùn? Apẹ́jọ mi kejì ẹ̀ ń délé láàmú. Tó kórun hánu bíi first born òbúkọ, kí wàá ní dápè tiẹ̀? Èyí sì máa bá yín sọ. Èyí rò pé ẹ mọ̀ mí o. Ẹ mọ̀ mí. Apẹ̀ ẹ mọ̀ mí ni ẹni máa ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ ń fojú wò pé ọkọ ọmọ mi ni yín. Pé èyí ò sì lè má sọ̀rọ̀ ogún. Ẹni bọ̀ tó rogún tẹ fẹ́ ṣe tó fẹ́ mẹ́mí lọ, èmi ò lè fara mọ́ o. Kí wàá jẹ́ kókun ó di bá. Kí ni? Kí mò ń bá ọ, kí ló ń ṣe tó ń yí fóònù? Bó yẹ pé aláìní rònú ni ọ. Bọ́kọ lọ ẹsẹ̀ yín náà nù. Kí ló sojú ẹ?
Ẹ ti balẹ̀.
Bàbá ẹ wo níbẹ̀ lókè ní ọ̀hún pẹ́ sọ balẹ̀.
Ẹ ṣé gan. A fẹ́ kí ẹ lánàá náà ni. Kankan ní ọkàn yé yín. Wíwá táwọn náà wá síbí lé ni. Àfi tẹ̀rín tó yàyà wá. A fẹ́ wá wọ́n ní yín ni ká kìlọ̀ fún yín.
Ní kíni?
Ṣẹ́rí ìtẹ́ wá sọ tẹ̀tí sọ yín sìn. Ẹ jẹ́ kó jẹ́ àsọmọ yín. Kó jẹ́ àsọmọ yín sí wa. Ọ̀ tẹ́ bá tún gbìyànjú ẹ̀. Ẹnì ẹ̀yìn mi tẹ̀ ní ọkọ lọ síbẹ̀ yín sìn náà. Màá kọ́ lọ fẹjọ́ yín sùn ìyá Sámìà. Ṣe pé a ti gbọ́ ilé yín tẹ́ kọ́kọ́. Ṣe àpò ló lé yín kó mẹ́tẹ̀ fi sáwá bí? Màá lọ báyà Sámì pé ibi ìbàyẹ̀ tún gbé kó wá lé, á tún náà ikú òun bí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tó ìyàwó yín control lé ẹ̀ wá ara wà yà máa ga ká ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́. Mo ń wọ̀n ní láyé yẹn, má gbìyànjú láyé yín ni mo sọ, ẹ má gbìyànjú ẹ̀ mọ́. Tẹ́ bá kọjá yìí màá pè ẹ́ Sámì, á tún á nà ikú òun bí ni. Ṣe nǹkan máa nà yín káàkiri ni.
Ẹ bàbá lé. Sọ̀rọ̀ náà ń gbọ́ tí bàbá wo sọ lẹ́nu yìí. Tó ìpàdé fún ni.
Ṣé tí yín di ni kò clear tó?
Ẹ wò, tòótọ́ ló ń bá yín sọ yẹn. Ẹ fi tiyín ṣe tiyín. Wọ́n ń jà ń lé kejì sókàn yín ni. Ẹ wò, ṣé wọn pé ẹ sọ pé mò ń yí fóònù, mò ń yí fóònù yẹn nítorí mo fẹ́ kọ́kọ́ mi balẹ̀ ni. If not, ọrùn yín ló yẹ kí n máa yín báyìí. Tí mo fi ń ṣàánú yín.
Ọrùn ta ni?
Ọrùn yín. Àbí kí ló kàn yín ná? Kí ló kàn yín? Ṣé ẹ̀yin rí báyìí tẹ́lẹ̀? Ẹ rò pé àmọ́ bẹ ṣe ń jẹ owó ìyàwó wa, ẹ rò pé àmọ́ àbí? Ẹ wò kọ́tẹ́ yín mu, ṣé ẹ̀yin lè mú McDonald's bàtà ọkọ̀ dẹ́kọ̀? Ṣé ó jọ ẹyin lákàtàbú ọtí sẹ̀yìn báyé sẹ́nu ṣùkùṣùkù?
Ẹ má tún dọ́dọ̀ wa mọ́ ọ, ẹ ti gbọ́.
Àná débi pé ẹ dákú bẹ́ẹ̀ mo sọ, àná dákú la máa nà yín, ẹ jẹ́ àrí yín bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n yẹn, ẹ̀gbọ́n bóyá sọ yẹn, bó ṣe rí gangan nìyẹn.
Ẹ̀yin lẹ fowó relé, ṣé ẹ̀yin ṣiṣẹ́ owó ilé? Ìyá Sámi à gbọ́, ìyá Sámi à gbọ́ bí tẹ̀tù ká wá forí pamọ́ sí i.
Tó ń gbọ́ tì mí lọ ni.
Àbí?
Ẹ̀yin nǹkan má gbé, mò ń béèrè ni. Kẹ́gbọ́n oníkọ́ má gbé kọ́ mò ń sọ. Ta máa jírí láàárọ̀ yàbẹ́ ìwà gbà mí ni. Téèyàn kan kò sì sí ilé láì sí pé mo ní kan ẹmọ ilé àwa lu ẹ̀yìn lu àkán lẹ́yìn, kí ni àbá máa wí? Ọ̀rọ̀ mi ti dé bus stop báyìí. A ní sùúrù fọ̀rọ̀ ara mi ni. Àbẹ́ẹ̀rí bí mo bá mọ̀ kí n bùkún.